Hey, hello everyone. Welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to subscribe, to like, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thanks for watching. So we'll see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Ewé ẹ̀ tó ń tà, àgbo tó ń tà, bí wọ́n fẹ́ attack lọ tó lọ gbẹ́ lòmíì wá. Táwa wá ń sọ pé èṣù ní ìwọ ọmọ ìwọ̀n á wá dàbí pé bóyá aṣíjúlé ẹ. So gbogbo ìgbà tí ó tí wà tí ọtí ní misunderstanding yẹn, ó rí Sisi Alágbo ńlẹ̀. Gbogbo ìgbà tí Sisi Alágbo àti ọkọ àti ìyáálé ẹ̀ tó ń ṣe wùlùwùlù, ó lọ pé Sisi Alágbo pé mo fẹ́ advertise fún yín, ẹ bá mi gbọ́jà yín wá. Nísìsiyìí tí wà àti Esabod wá ní misunderstanding, ló ṣẹ̀ṣẹ̀ mọ́ pé Sisi Alágbo kó máa bọ̀. Àní èṣù ìkà òdòrò ni ẹ́, Ike Kẹ́mi. Ló ti tó kó o lọ stop ìwẹ̀ èṣù tó ń wù, devil gidi ni ẹ́. Ìgbà tẹ́sàbọ̀dù tẹ̀sí ẹ lójú pé ṣe mo fẹ́ fún ní 1 million, ó ṣe ní kí Sisi Alágbo máa bọ̀ ńgbà yẹn. Bóyá ti yé pé wẹ́ Sisi Alágbo fẹ́ bá pọ̀ lówó lóòótọ́ ni. Nísìnyí ó ti jẹ́ kí a understand pé nítorí pé Esabod ò gba tiẹ̀ mọ́ ló ṣe lọ gbé Sisi Alágbo wá. Àwọn tóun gan pèlè yé táàkì gan tóun bí pé wọn gba tòun yẹn Esabod, kò sí kankan tó ráyè pé a lọ gbé alágbo kan wá ń bì kan. Ìwọ tó wá fọyín pọ̀n for good 5 years, ètí ó sì tó sì jáde fún ẹni tó fìbínú ẹ̀wọ̀n pé òun láì bó ṣe ń ṣe kò tí tó 2 weeks. The next thing tó máa gbé jáde ní Sisi Alágbo. Ó yá, àwọn náà máa bọ̀ ká cut business ẹ̀sìn méjì. Sórí tọ́lọ́run bá bless èèyàn gbà mí, Ọlọ́run máa bless èèyàn tán ni. Tó bá ń sọ̀rọ̀ àgbo ní online, Ọlọ́run bless Esabod pẹ̀lú ẹ̀. Wọ́n gbé bàbá kan wá ń gbà kan náà tó ní téèyàn náà ń tàgbo, kò pẹ́ tó fi lọ, kò sí kíni, kò pẹ́ tó fi kó gbánlẹ̀. Mo ti gbàgbé, ṣé Tọ́jú ló gbé bàbá yẹn wá? Ṣé Yemkem ni? Ó tún dànù nígbà orí pé òun náwó ọ̀fẹ́. Àìmọye alágbo tó ti wá lórí Facebook, online, ní social media yìí, wọ́n wá wọ́n lọ ni. Gba nǹkan tí mo fẹ́ sọ fún ẹ lénìí, Sisi Alágbo máa wá, ó máa lọ ni. Lórí social media, n tó lè mú Esabod lọ náà ní ikú tọ́lọ́jọ́ bá dé. Bọ̀ wípé ó máa wá ó máa lọ, gbàgbé ẹ̀ tó bá sì wà láyé. Àfi tágbà bá tún dé tó jàdó wọ 900 tó dẹ̀ wá wò pé jẹ́ kí n kàn relax. Dàní máa gbọ́ Esabod ẹ̀mẹ́ Esabod kìíní kan nǹkan kan. Gbogbo wa tá a dẹ̀ wá ń bí àdẹ̀mọ́ pé iṣẹ́ kan ṣoṣo tó ń ṣe ni owó onídàá tí advertise lórí ọjà ẹ̀. Àfẹn tó bá sí ní social media ní Yorùbá circle, bí àwọn bíi English kankan kankan náà, bí àwọn ọmọ South Africa nǹkan kan, wọ́n mọ̀ díẹ̀. But láwọn Yorùbá tó wo social media, nǹkan kan ṣoṣo tó mọ́ Esabod sí náà léwé àtẹ̀gbò. Tó bá lọ gbé rádaràdá kan wá tó rò pé fẹ́ fi checkmate Esabod, ìyẹn kàn fẹ́ sanwó náà ni. Ọlọ́run ó kàn wo onítọ̀hún kó kàn jẹ́ ká kàn fún ẹ wípé bóyá o ti gbèjà wọn, kàn kàn fi compensate ẹ pé mọ́ ilé bí yín nígbà tẹ́rì money laundry ṣe dáadáa mọ́, ẹ ti wá ń sá káàkiri, ẹ yẹ ẹgbẹ́ ilé náà kẹ polówó ọjà ẹ kó má jẹ́ pé ẹ ṣe nǹkan kan. Àmọ́ pé Esabod wá fẹ́ bá compete, kò sí ohun tó jọ. Ìwọ kẹ̀dẹ̀rẹ́kẹ̀ olókùúta lára, ìwọ náà máa ń kára ẹkún èèyàn, ìwọ náà máa ń kára ẹkún èèyàn. Ṣó o mẹ́pọ̀ olókùúta lára ni? Wọn ò bẹ sọ́rí pé ẹsẹ̀ ilé Dorcas òkúta wà lára ẹ̀. Ògbọ́n títọ́ ìlú gangan sọ ni. Ó láwọn ọmọ ewé ló ń ra ọjà fún lọ́dọ̀ òun, àwọn gbé dání. Ipa ẹ̀yìn odó yẹn aláwìn ló pọ̀ jù. Ìgbà mélòó lẹ máa fi gbà wín orí ń fífọ́? Ẹ bá mi fún ẹ lọ bá Sisi Alágbo kó tàwìn fún yín. Ìgbà mélòó lẹ máa fi gbà wín ọjà Sisi Alágbo tán? Àánú yẹn ló kàn ṣe mí.
Torí aláwìn lẹ́yìn, ẹ lè sanwó. Inú Sisi Alágbo náà lè máa dùn pé òun ti rí òkété o tó fẹ́ bá òun polówó ọjà, kò mọ̀ pé lẹ́yìn tó bá ti polówó tán, ẹ Sisi Alágbo, àwọn ọmọ Odo Nation ni, ẹjọ́ mà, oògùn onírúurú ṣe ẹ ní bẹ́ẹ̀ ni, èlò 2,000 ẹ fún wa, tó bá dẹ̀ dọ̀tún la àṣẹ́ǹdówó sí yín. Kò tó ìgbà ló máa tó mọ̀ pé òun ti ṣe èèyàn gbà, òun ti gba influencer burúkú tó jẹ́ pé onígbèsè ni ló kọ́ńdọ̀ ẹ̀. Nítorí nínú àwọn ọmọ ìyá tí bí wọ́n ní fìyà wọn lẹ́ẹ̀kan wá lọ ní wọn náà bá Sisi Alágbo. Kí mo wí? Wọn ò ní fìyà wọn lẹ́ẹ̀kan wá lọ ní wọn lọ bá Sisi Alágbo. Kò yẹ, wọ́n máa dúró tìyà wọn ni. Tó bá yẹ dáadáa, òkété, wọ́n máa dúró tì ìyá wọn ni. So Sisi Alágbo tó lọ gbà yẹn, àmọ́ pé ó fẹ́ fi ṣe pepper dem ni, kò dẹ̀ lè work. Wàláì, á lọ bí àwọn Yemkem ṣe lọ ni, á lọ bí Tóyìn kan náà tó lóun tá gbóngbà kan, ó náà máa lọ ni, ó máa wọ́, ó máa lọ ní. Nítorí bí ó ṣe social media, mi ò sọ tó bá lọ sọ́jà market, bóyá ó lọ sí gbàjà bí nǹkan kan o, tó lọ gbé bílẹ̀ táwọn ìlọ ń rà ní lọ́dẹ̀ o. Àmọ́ tó bá jẹ́ lórí social media yìí ló lóun gbé àgbo bọ̀, wàláì kò lè ta kọ́bọ̀. Ọlọ́run kò dìgbà tó sọ fún yàn táwa mọ̀ ni, kì í dẹ́ ṣe pé bóyá wọ́n lo oògùn. Ṣé orí rèmi ń sìn, for example, tí n bá fẹ́ ra àgbo pé yes, ah, mo fẹ́ bọ́ sí social media o, mo fẹ́ ra àgbo, ẹni tí mo ti mọ̀ tẹ́lẹ̀ náà lè máa lọ bá tó ń jẹ́ Esabod. Bó dẹ̀ ṣe wà káàkiri lọ́dọ̀ àwọn most àwọn èèyàn tó wò wá náà nìyẹn. Wàá rí pé òun náà kì í polówó ọjà ẹ̀ mọ́, á tó wọ́n fi wá ṣakọ pàápàá gan. Kí ló ní? Torí social media ló wà, ń tán fi mọ́ ni, òwò tó ń tà tán fi mọ́ ni. Kò ń ṣe pé ó máa fẹ́ nìkan kan ní kọ́bọ̀, àfẹn tó bá kàn wọ́n pé jẹ́ kí assist màmá, ok, ẹ ọmọ ewé ni mí, ẹ mò ń ṣe show, ok, ẹ lọ bá màmá ra ọjà o, kinní kan kinní kan, lọ́fẹ̀ẹ́ dẹ̀ ni. Ìwọ gan pàápàá tó ń pera ẹ ní òkété of òkété land, tó bá fẹ́ ra àgbo lẹ́nu, ó máa prefer kó lọ bá Esabod, ó máa prefer kó lọ bá, nítorí òun ẹ pé ohun tó ń tà nìyẹn. Kò dẹ̀ sẹ́ni tó bá forí gbárí nínú social media ní omi ò sọ bòmí o, má ẹ má misquote mi, ẹjọ́ o. Àwọn Yemkem wọ́n ní ṣọ́ọ̀bù títí wọn tẹ́yìn máa lọ sí ṣọ́ọ̀bù o. Àwọn tó bá ti wá lórí social media, wọ́n máa wá jowó náà ni, wọ́n fẹ́ wá sun owó náà ni. Bí ẹja kọ́kọ́ fún àwọn kan ládvert kan, bí kọ́kọ́ fi gbórúkọ wa díẹ̀ ká tó sá lọ. Ìgbà mélòó ni 9 7 7 million náà máa fi tán? Ìyẹn ìrí tí wọ́n rí Sisi Alágbo gan, ṣó ní máa tajà 7 million in a month? Ká tó wá sọ pé àbí in a year àjàre, ká tó wá sọ pé in a month, àbí nítorí ẹ ti jọ ń tọra yín jẹ, olówó lọ́wọ́, èsì kìíní kan, èsì kìíní kan, òun ló fẹ́ gbé yàlé, òun ló gbé ọkọ ó, ẹ máa tọra yín jẹ. Ẹ máa gbọ́n bó ṣe ń ju látìgbà tí kíní ti ṣẹlẹ̀ báyìí, wọ́n kàn ju bọ́ǹbù every time nínú company, nínú base yìí ni. Wọ́n kàn ju kíní every time ni. Bá bọ́ síta sí ẹ̀ máa gbúrò ẹ̀, but ada. So òkété, sórí pepper dem tó rò pé o fẹ́ ṣe yẹn, o ò lè wí ní ẹ̀. Ọlọ́run, o ò lè wí ní pepper dem tó fẹ́ ṣe pẹ̀lẹ́ Esabod. Òun ti jù ẹ́ lọ. Ọlọ́run, nínú social media yìí o, Esabod kì í ṣẹgbẹ́ ẹ̀. Kí ni ẹ ṣe pé bóyá à ń pọ́nlé àbí à ń gbé mọ́ra ń tá a mọ̀ ni. Gbogbo à ń polówó fún yàn yìí náà gan, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Bóyá ò mọ̀ story. Wọ́n ṣe calling show, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Ó yá, mo fẹ́ máa advertise fún lágbájá, mówó wá, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Òun ló wá lajú gbogbo yín sí gbogbo wa, including èmi náà, sí gbogbo pé à ń tà ń ṣe yìí gan tó lè máa gbá advert nú ẹ̀. Ó mọ̀ pé wọ́n máa ń sọ pé àràbà ní bàbá ẹni tá a bá bá lábà wọn ní bàbá. So kó tó di pé ẹ máa gbé alágbo wá, ó ti lo strategy tó máa fi mú gbogbo wa pátápátá pé tá a bá tiẹ̀ gbá alágbo dé, onítọ̀hún á gbìyànjú. Onítọ̀hún á ṣe kí ni? Á gbìyànjú. Tó mọ̀ pé record tún matter, record ó tún matter.
Ẹlòmíì ò lè gbé lọ ra àgbo lọ́dọ̀ anybody nítorí kíni? Nítorí àdírẹ́sì ń tó pa Tóyìn ọjọ́ kìíní àlọ́ nìyẹn. Kíní yẹn sì wà ń brain ẹlòmíì pé ah, alágbo kan tó wà, ó gbé àdírẹ́sì àwọn èèyàn jáde. Ah, eléyìí má ti rí omi, eléyìí má ti wà bí láti almost 10 years, 20 years, ah, mà gbọ́ kó gbé àdírẹ́sì èèyàn jáde. Èwo lórí pọ́n máa lọ? Èbí mi náà rajà lọ́dọ̀ ẹ̀, kò sí gbé àdírẹ́sì mi jáde nígbà tá à ń jà. Mo rajà lọ́dọ̀ ẹ̀ dáadáa. Ilẹ̀ kan làmí bu mo fi sí, ó máa ó sì wà lókè. Mo lè lọ mú wá fún ẹ kó eke orí ẹ bá fẹ́ rí, ó sì wà lókè, mi ò sọnù. Kò dé gbá àdírẹ́sì mi jáde. Ó dẹ̀ mọ̀ pé mi mo rà á, orúkọ mi mo fi síbẹ̀, Sunday Omion. Èmi ò tẹ̀ ní àìdì nǹkan kan náà anyway. So tí n bá sì fẹ́ ra bí àgbo ní pé mi ò kàn use mọ́ gbogbo àwọn kinní yẹn ni. N bá sì fẹ́ ra bí àgbo, mo máa prefer kí n lọ sọ́dọ̀ ẹ̀ ju kí n lọ bá Sisi Alágbo tó mo tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé wáyé, tó ṣeé ṣe kó jẹ́ pé, "Ah, hello, bọ́ trash lady, mo rí máàlù kan, ṣẹ́yìn ọ̀dọ́ yín ló ti wá ẹ, Sunday Omion ni." Mo mọ the next thing ni pé àdírẹ́sì ẹ̀ ló máa máa béèrè. "Ah, ẹ fún mi ládírẹ́sì, ẹ fún mi ládírẹ́sì." Ìyẹn ni màá lọ bónítàn. Kò possible, torí tó lè ṣẹlẹ̀ ni. Ah, mo ní kí n dúpẹ́ lọ́wọ́ yín ni ma address tẹ́ bá mi ṣe, ó ti ń ṣe kinní kan, àwọn kan wọ́n ti wá ń rajà lọ́wọ́ mi o. Mo tẹ̀ rí máàlù kan, mo tẹ̀ rórúkọ kan bẹ̀, Sunday Omion. Ṣé kì í ṣe máà tó ń pè lẹ́pàgbé yẹn ni? Àwọn náà ni. Ah, kí ni the next thing tí wọ́n máa fẹ́ ṣe ni pé address ló máa máa gbà. So irú èmi sì mi lè rajà lọ́dọ̀ Sisi Alágbo yẹn láéláé. Bẹ́ẹ̀ làwọn èèyàn náà wà rẹpẹtẹ bẹ́ẹ̀ yẹn náà o, tó máa máa wé pé ọ̀dọ̀ Sisi Alágbo tó lọ gbé wá yìí, ṣé kì í ṣe pé bóyá máa fi àdírẹ́sì wọn máa fi tàfàlà? N tó ṣe jẹ́ pé téèyàn bá ti ń ṣe business, ó gbọ́dọ̀ wà careful nìyẹn. Àdírẹ́sì ló lé Tóyìn lọ. Tóyìn tó bá Anamáyọ̀wá jà, àdírẹ́sì. Ṣùgbọ́n rò pé nìkan ẹni tó rẹ̀ pé a wá lọ bá Sisi Alágbo tó mọ̀ pé wà á tẹ̀ ẹ̀jọ́ ń sọ̀rọ̀, tó dẹ̀ mọ̀ pé the only thing tí wọ́n ń wá káàkiri náà ni pé bó ṣe máa bá tèèyàn jẹ́. Àwọn ọmọ tí mo ẹgan pàápàá gan, ẹ̀rù ń bà wọ́n àti gbá àdírẹ́sì wọn lẹ̀ fún ẹ. Náà lọ bá Sisi Alágbo wípé ó yá wá tagbo fún wa. Láwádìí pé from àgbo to Oníkẹ́ of Ike, Èṣù of London, from Èṣù of London á di kókókó ní ẹnu lẹ̀kùn onítọ̀hún. Àtọ̀dọ̀ èṣù láti wá, wọ́n lẹ́ẹ̀bú wa lánàá kínní kan. Kò sẹ́ni tó máa ṣe é, kò sẹ́ni tó máa ṣe é. So pepper dem tó fẹ́ ṣe ò lè work. Wàláì, very soon Sisi Alágbo náà sá lọ. Mo mọ̀ pé jẹ́ẹ̀kì yẹn kàn fagídí ló gbà ni. Bí kò má sọ pé ṣó tán nídìí yín ìyẹn ṣe bọ́mọ tẹ́ lọ gbé pọ̀ tẹ́ kó wọlé lọ́wọ́ náà rí. Ìyẹn náà mọ̀ pé òun ò ta sóò Ọlọ́run. N tí jẹ́ẹ̀kì kan ń lò ní pé ó ti láwọn customer ẹ̀ náà tó ti ń bá ń patronize kó tó di pé ó wá sọ́dọ̀ ẹ̀. Wíwá sọ́dọ̀ ẹ̀, òun náà lè ó ń mọ̀ pé àwọn ọmọ odó ra só lọ́dọ̀ tòun. Bóyá ńgbà tó kọ́kọ́ dé, ok, good night. Bóyá ńgbà tó kọ́kọ́ dé, wọ́n lè kàn sáré patronize ẹ̀. Nísìnyí wá rí pé wọ́n ti lọ. Wá rí pé kí ni wọ́n ti lọ. Ìtìjú ni ò jẹ́ kí jẹ́kì náà lè lọ. Ó ti sú pé ah, òun kàn ń waste owó lórí ọmọ òṣì yìí ni. Eléyìí ò pa kọ́bọ̀ fóun, eléyìí ò pa kọ́bọ̀ fún mi, mo kàn ń waste owó lórí ọmọ rádaràda yìí ni. Ó ń ṣọmọ gidi. Àwọn tó súnmọ́ ẹ̀gán mọ̀ pé ó ń ṣọmọ gidi. Èṣù ni ẹ̀, òkété, èṣù ni ẹ̀. Kápòrọ́ ká níyì, ṣòrí bó ṣe ń tẹ́. Kápòrọ́ ká níyì, wá wo bó ṣe ń tẹ́. Owó gbogbo ọ̀rọ̀ tí o ti palọ palọ palọ, o tún ṣì ń paná dìsìn yìí náà. Kóró tó ti pa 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 títí títí tí ká tún sì gbẹ́ pé ó tún sì ń pa irọ́ òun, ó tiẹ̀ mọ bó ṣe máa reverse. Nígbà tá a gbé elétò jáde, ká ló jọmọ gidi tó jọmọ tó ní làákàyè ni. Mi mọ̀ pé máa yẹn ni òótọ́ ni mo lò ó. Kíní kan kíní kan, màmá ẹ má bínú. Elétò ilé ilẹ̀ ń sọ. Á ti wọn wò ó pé bóyá kíní bẹ́ẹ̀ tìdí sí náà ṣe ń sọ pé òun elétò. Pẹ̀lú bá a ṣe gbé jáde, pẹ̀lú bí fídíò elétò ṣe wà nínú péjì ẹ, pẹ̀lú bí fídíò elétò ṣe wà nínú péjì ẹ tẹ́jọ dúró níbí ní kóòtù, ó sì ń sọ pé òun elétò ọ̀hún dì ní ọlá àbá. Ṣé bá yẹ ṣe bàjẹ́ náà tó nìyẹn? Ó mọ̀ pé irú a máa bíyànú.
Tó bá rí tí màmá yẹn ń bínú, gbogbo kíní yẹn náà, ó máa rò ó mọ́, ah ah, òun waste owó òun, òun ò tiẹ̀ dẹ̀ ní godmother kan tábà ní pé bóyá àwọn kan fún lówó owó ọ̀fẹ́. Ó máa ṣe wàhálà, ṣe wàhálà nínú lórí cubicle ẹni. Bó ṣe ń gún tibí ló ń gún tọ̀hún, bó ṣe ń fún èéfín lọ́hùn ló ṣe ń fún eruku símú níbí, kó ṣáà make owó, kó tajà, kó make owó. Ó wá mú owó ọ̀hún pẹ̀lú ẹ̀ náà látúnyọ bí ṣe update lóríṣiríṣi, kówó pé kówó ẹ̀ lè pọ̀ gbàrà. Ó tún ti gbé lọ sí YouTube, á sọ tax, á tọ gbogbo ẹ̀, á sanwó mọ́tò náà of course. Ìyẹn á wá múnú owó yẹn, á wá ní òun send ẹ̀ sẹ́nìkan Nàìjíríà kan lọ bẹ́ẹ̀ gbà ẹ́ lẹ̀ wà tó wá sì wá máa purọ́ fún onítọ̀hún. Ah, ó ń ṣe ọmọ gidi o, Dorcas. Ọlọ́run, kì í ṣe pé bóyá èèyàn ó ń ṣe ọmọ gidi. Kò easy. Irú wọn sìn owó lè easy fún ẹ nítorí ẹ ń jẹ ẹ money laundry lẹ́ ń ṣe. Of course, ẹni tó bá ń ṣe money laundry kò ń kí èló ní 100 million ń gbò jẹ́ pé títí ẹ bọ̀gán ti jí 1 billion lẹ́dẹ̀ ní. Kí wá ní 100 million máa wá ṣe jẹ́ lójú títí ẹ? Owó tó kàn máa jókòó tó máa ní ó yẹ transfer sínú account ẹ, thank you mà ló máa jẹ. So kò lè jẹ́ nǹkan kan fún wọn. Àmọ́ irú ìyá sábọ́ọ̀lù yẹn, ńgbà míì á wọ aṣọ bíi mẹ́ta ní òtútù. Ah, n tá ti rí dáadáa ni. Kí ló ń jẹ́ mẹ́ta pàápàá tá máa ṣiṣẹ́ nu tent ẹ̀ ń bẹ̀, atọ́nà candle, èéfí, àfitùràrí, èéfí, adélé adélé inú ẹ̀ náà, a tún ti bá bọ́ síta, ó tún ti ń ṣe ṣó lọ. Bó ṣe kò ṣe, ó tún ti ṣe parí ẹ̀ ní Facebook, ó ti gbé lọ sí YouTube. Onítọ̀hún á wá kóró àwọn owó bẹ́ẹ̀ dání. Of course, àwọn ọmọ ẹ ti dàgbà, àwọn ọmọ ẹ ti dàgbà, àwọn ọmọ ẹ ti níṣẹ́ lọ́wọ́. Èmi ní Wálé, èmi ní Anna, of course, gbogbo wa náà, àfi tabakọ̀ fẹ́fẹ́ ààbò sísì. Àwọn ọmọ ẹ ti dá dúró on their own. Àbí ṣé tí Tina ló tún máa kówó lé lọ́wọ́ ni? Tina náà ti wà on her own. Ó wá wò pé kóun fi owó kóun fi help ẹ nígbà tí wọ́n ò ní lọ́ọ̀yà tó jẹ́ Afẹ́ Babalọ́lá ti run pákò ní níbi tó wà. Àbọ̀n bàbá a máa wí pé òun kọ́ lọ sọ kọ́ lọ tó mọ́lé lábàtíọ̀. Fálànà sì ń wábi tí wọ́n ṣe máa cover Wùmí. Bàbá ń bàbá ńgbà tí ó tètè rówó, ìyí oníjà wá kówó lẹ̀, ó wá gba lọ́ọ̀yà, ó gba gbogbo ẹ̀, ó ní ẹ lọ bá mi yọ ọmọ yìí. Ó tún wá dé, ó lè sọ òótọ́. Ó mọ̀ pé kíní à máa bíyànjú ṣá, bí ìgbà pé òun sọ fún pé ta ló rán ẹ níṣẹ́. N tó sọ nìyẹn, ẹ ta ló rán yín níṣẹ́? Elétò wo lẹ wá wá? Èmi ò rí elétò kankan o. Afẹ́ Babalọ́lá kìnnì kan kìnnì kan, lọ́ọ̀yà 15 nínú gbogbo lọ́ọ̀yà 15 ọ̀hún, ò dẹ̀ rí elétò nù wọn. Nínú gbogbo lọ́ọ̀yà 15 tó ló wá bá ẹ, ó wá rí kankan tó ń jẹ́ elétò ń bẹ̀. Ìwọ ọmọ yóò lè kú re o, Ọlọ́run. Ṣé o rí àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó máa ń dùnyàn gidi gan ni àwòrán ẹni tó ṣe yẹn. Wọ́n tún gbé fídíò elétò jáde nínú péjẹ, ó tún jáde kó ní à mo sọ́ọ̀rì, mi mọ̀ pé màmí ni orúkọ ẹ ti gbé, mo ti gbàgbé orúkọ ẹ, kó tiẹ̀ pretend. Dọ́là náà ò mọ tó ń jẹ́ elétò náà ni di ọ̀la. Ah, àwọn àgbàlagbà tó ní pé orí pé aṣiwèrè gbàgbé, òótọ́ ni o. Ọlọ́run, òótọ́ lòwe yẹn. Ńgbà tẹ́lẹ̀ tó ń sáré kiri, tó ń sáré kiri, ńgbà yẹn ó máa ń post ẹ̀ káàkiri náà mà ní. Gbogbo ẹ̀ tí wàá fẹ́ dá ẹ̀ dáhùn sìn, ìgbà ilé tó jẹ́ nǹkan kan mọ́. Ṣé o fẹ́ máa proof fáwọn, excuse me, fáwọn Dìdìrì nation ẹni pé ìwọ náà ó mọ̀ yàn dáadáa, ẹ owó wà kinní kan? Afẹ́ Babalọ́lá ń bọ̀ láti gbé Afẹ́ Babalọ́lá ọ̀hún tó wá sínú case ẹ̀ ń bo ni wá ṣàlàyé, gbé jáde bí Afẹ́ Babalọ́lá bíbà yóò òun rèé o, Afẹ́ Babalọ́lá rèé o, gbé jáde. Tó bá ní pé wọn ò kì í ṣe oore fún yín mọ́sìn, á wá dàbí pé kínní ìjà yẹn ló kọ́kọ́ fi ọwọ́ gbáyà pé within January 2nd or 3rd ó máa jáde. Àwọn àtẹ kọ́kọ́ rò pé láéláé kò pọ̀ sígbà, àfìgbà tó jáde lóòótọ́. Ìyá òun ni ò mọ̀ ṣe mọ́ ọ nísìn. Ìsìnlẹ̀ ṣẹ̀ṣẹ̀ rántí pé alágbo kan wà níbì kan náà tó yẹ ká gbé jáde. Ìsìn ló ṣẹ̀ṣẹ̀ mọ́ pé alágbo kan wà níbì kan Tó máa wá tákù yóò yà ojú òun tiẹ̀ ṣá. Ah, ìwọ ọmọ yóò ṣe nígbà táwa tiẹ̀ bá yàjà ṣé wọ́n gbọ́ kẹ́yà lọ gbogbo alágbo kankan? Ah, kò sí tó kàn wá, kò sí tó kàn wá. Ńgbà máa dẹ̀gbọ́n ní cream àgbà wọn méjì, a dẹ̀ sọ fún ẹ pé olúkálùkù máa ta tiẹ̀ ní ilé wa the same, ilé wa the same time. Ah, mi lè reject kankan. Àmọ́ wọ́n mọ̀ọ́mọ̀ ṣe Sisi Alágbo láti fi kàńtà Esabod ní, kì í ṣe pé bóyá ò mọ̀ pé Sisi Alágbo ń tàgbó tẹ́lẹ̀. Ó mọ̀ gbàtọ́ tí tẹ́ ti mọ Sisi Alágbo ni. Sisi Alágbo ti wà tipẹ́. Ó ṣe wá jẹ́sìn náà wá ń kówó fún ẹ̀kẹ́ pẹ̀lú ọkọ̀ ìpolówó Sisi Alágbo. Ìwọ gángan ló máa lọ bẹ̀ wọ́n. Wàá rí pé sense ẹ kúrú gan, sense ẹ ó kúrú bàjẹ́bàjẹ́, ò gbọ́n. Ó dẹ̀ wá rò pé bóyá ò ń ṣe èèyàn ni, ara ẹ ló ń ṣe. Òkété, ara ẹ ló ń ṣe. Àwa máa bá ẹ sọ tọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kátẹ̀gbá pé lóòótọ́ ọmọ burúkú ni, ó fẹ́ kàn wúlò. Irú yẹn kò yẹ kó tẹ̀ ta sí nǹkan kan tó ń jẹ́ alágbo. Ìyẹn náà bá fi máa respect ẹ. Àmọ́ sìn àwọn ọmọ ewé yẹn kọ́ máa wẹ̀ pé ẹ̀rọ lòṣì, ẹ̀rí idiot, ẹ̀rọ máa lè. Ṣó rò pé Sisi Alágbo máa wá tákù? Ó fẹ́ fi Sisi Alágbo tákù Esabod ni? Àbórí ẹ̀ dàrú ni. Kárí pọ́n ṣe update fún ẹ. Torí wọ́n ti rí pé ó dàbí pé o kì í ṣe ẹni tó máa máa pọ́nlé mọ́. Gbogbo ìgbà tí màmá ẹ̀ gan ṣe ṣòfò, wá rí pé wọ́n dákẹ́ ni. Pé ah, olókété, ẹ jẹ́ ká sì filẹ̀. Àmọ́ sìn ìwọ náà ti wá gungi, o ti ń gungun ẹ, o ti gungun kọjá ewé. O ti rìnrìn ẹ̀tẹ́, ìrìn àbùkù, ìrìn rádaràda, ìrìn àbòsí. O fẹ́ bà business ìyá wa jẹ́. Àwọn náà ní lajúlẹ̀ kó ba ọjà ẹ̀ jẹ́. Torí n tó gbé jáde. Ah, of course, tó bá máa polówó Sisi Alágbo, wa máa sọ pé tẹ bá ti fẹ́ ra àgbo yín, ọ̀dọ̀ Sisi Alágbo ní kẹ́ ẹ lọ o. Àbí bẹ́ẹ̀ kọ́? Ó ti dọ́dọ̀. Ọmọ ẹgbẹ́ ti sọ fún ẹ pé ẹ má dọ́dọ̀ Esabod mọ́ o. Ìjà ti wà, àbí? Therefore, business gbọ́dọ̀ collapse. Àwọn tẹ́sàbọ̀dù ń polówó fún àìmọye onígòdè oní aláṣọ, bó ti ṣe ń polówó ẹ̀ ní, kì í ṣe pé bóyá nítorí pé ìjà wà. Bó ti ṣe ń gba contract ẹ̀ ní advert ẹ̀ ní, ló bá dẹ̀ ti gbà á, jẹ́ kí gbogbo wa gbọ́, ah, mo tún ti gba advert báyìí o, wọ́n tẹ̀ fẹ́ gba advert kan báyìí wá fún mi o. Ìwọ ló lọ ń bẹ̀bẹ̀, afẹ́gbálágbo kan wá, afẹ́gbálágbo kan wá, alágbo kan ń bọ̀ o. Ṣó ti ready àti jẹ gbèsè? Nítorí èmi ò rí pé máa ta kọ́bọ̀ nínú game tó ń play yìí o. Yẹn Sisi Alágbo. Èmi ò rí pé máa ta kọ́bọ̀ nínú game tó ń play yìí o. Gbogbo pé NAFDAC, NAFDAC, of course ó lè ní NAFDAC, mi ò sọ pé kò lè ní NAFDAC. Gbogbo yẹn gan, jẹ́ kí n sọ fún ẹ, o mọ Esabod ni. Esabod ráyè gbogbo pé ẹ lọ report yọkọ̀ fún NAFDAC. Ká ní wọ́n sì ní wọ́n lè ṣe. Ọmọ pọ̀ gá mi ni tí bá sọ nǹkan fún ẹ kò believe. Gbogbo NAFDAC tó pariwo yẹn, eré lásán ni. Ọlọ́run, eré lásán ni. Ah, NAFDAC yẹn, kíní kan kíní kan, róróró, eré tó fi ṣe. Èmi rò pé yẹ kí wọ́n ti mú Esabod dáadáa ju yẹn lọ ni. Àmọ́ ń wò jẹ́ pé gbogbo tó wà lọ́pọlọ ẹ bí fracas, bí fracas ni, ìjà lẹ máa ń fi ń rò. Esabod ní time àti lọ mú ní Sisi Alágbo yá lọ mú NAFDAC wá. Yẹ́kẹ́mu wà kò béèrè lọ́wọ́ ẹ̀. Àìmọye alágbo tó ti wá òun ráyè ni. Of course, tó bá ń ṣe ṣọ́, ó máa halẹ̀, ó máa halẹ̀. Àmọ́ ó fẹ́ fi mọ irú ibi tó belong sí ni, ó dẹ̀ ti fi ibi tó belong sí, ó ti fi wọ́n wá. Ibi tó belong sí, ó ti fi wọ́n wá. Gbogbo àwọn kìnìún ló ní NAFDAC. Kódà jẹ́ kí gan pàápàá gan NAFDAC gbàràgbàrà ni. Ibi nítorí pé àfẹ́ sọ̀rọ̀. Àkọ́wé pé kí business má bàjẹ́ ni. Gbogbo rádaràda tí jẹ́ kì í ṣe yẹn náà, nothing. Ìyó ìyá. Ó yá lórí ọ̀rẹ́ àfọgbọ́n fa díẹ̀díẹ̀, ó waste owó lórí ẹ̀. Ìwọ náà ń pariwo, if you come for Jack, mi lè bẹ́ẹ̀ ṣe. Jack gan gbàdúrà fún ẹ kó ṣoríire ni.
Ń gbé bá máa yọ ṣẹ́ẹ̀kì lẹ́sẹ̀ ló máa tó mọ̀. O ebi mánéjà ẹ nìyẹn. Olùkẹ́ àmì Fọlákẹ́sì ló yá kinní kan is the best manager, is the kinní kan kinní kan. Ọmọ tó fún kọ́bọ̀, ẹ mà ti ń fún ní 100,000 lórí irọ́. Ọmọ tẹ́ fún ní kọ́bọ̀, ẹ mà ti ń fún ní 100,000 lórí irọ́. Lóṣù rí pa ayé efe máa bàjẹ́ systematically nítorí kíni? Nítorí irọ́. Lóṣù rí pé ayé ti tiẹ̀ gan bàjẹ́ systematically nítorí irọ́, torí òsòótọ́ òdẹ̀bẹ́ nìkan kan sòótọ́, òótọ́ jìnnà sí ẹlẹ́nu jù. Gbogbo tí Fọlá, ó yẹ kó ti kọ́ ẹ lọ́gbọ́n. Wàláì, gbogbo tí Ṣẹ́gun Látọ̀nà, ó yẹ kó ti kọ́ ẹ lọ́gbọ́n. Àmọ́ kàkà kó dẹ̀ lára ẹ̀ ń ṣe ló ń worst sí. Gbogbo ohun tó ṣe nípa ti Fọlá Tinubu, ó yẹ kó ti lẹ́yìn. Ah, èmi ò rí, èmi ò mọ̀ pọ́nmọ́ gọ̀ ọ́. Wọ́n wá lóòkú. Kí ni ìbá pátí kì bá ń ṣe àgọ̀? Ah, Dorcas, ó gọ̀ jù. Ọlọ́run, ìwọ ló dẹ́ǹsì jù ní gbogbo àwọn speaker tí mo ti ń rí títí lọ ka àwọn tó ń ṣiṣẹ́ lẹ́yìn ẹ̀. Èmi làwọn gbé bọ́dì, èmi ní Solid Kẹ́mi, èmi ní kínní. Ìwọ ló gọ̀ jù ní gbogbo wọn.
Bàbá ẹ pagbo nǹkan kan ṣoṣo tọmọ yẹn gùdù nú ẹ kó bá tèèyàn jẹ.
Ó tán.
Ó ní kà burúkú nù, ó ní kà burúkú nù, ó gùdù nù kà burúkú kó bá tèèyàn jẹ, kéèyàn mọ ibi tí ó lè bá tèèyàn jẹ, kó dẹ̀ lọ́bẹ̀, kó dẹ̀ ní ilẹ̀. She does that, she does that a lot. Bí ká pè immigration, bí ká mọ̀ pé èèyàn ò níwèé, bí ká mọ̀ pé ó lọ́mọ kéékèèké lọ́wọ́, bí ká mọ̀ kọ́ dẹ̀ pé social service kọ́ lọ bí iṣẹ́. She's very good at that. Ó tán, ó bá téèyàn jẹ́. Ṣùgbọ́n pé kó lọ́pọlọ, kò ní ọpọlọ kankan.
Kò ní, kò ní rárá, kò ní rárá.
Ọmọ téèyàn bàjẹ́ ni. Ṣé wàá rí ẹ̀sìn ẹni tí mi ò lè dúró kó bọ́ta, òun ni GEC yẹn.
Bẹ́ẹ̀ ni o.
Elélùbọ̀ èlùbọ̀ ló wá rà, ọmọ iná ṣe dé gbá.
Ó ga.
Ẹ̀sìn awọ́rò ni mo ti fẹ́ kí yẹn ṣe.
Wàláì.
Ìjọ tó bá máa ṣe iṣẹ́ sí yẹn, kọ́ di báàgì ẹ̀ lé lórí ni.
Kó máa
Yẹn tó jẹ́ kó jà ló wá tà. Ní ti ẹ̀rù pẹ̀lú mi lọ́pọlọ.
Ah.
Wàhálà tó ti pàṣẹ owó orí social media yẹn, mo ṣe ń sọ yìí pé eléyìí tó pé òun ta cream yìí pàpà lára, ó kàn lu avenue pé ń ta cream wọlé ni. Kì í ṣe cream ló wá tà. Ó pilẹ̀ wá dá síjà ni, because gbogbo ń tó délẹ̀ yìí, wàá rí i pé wàhálà tó ń ṣe lórí ọ̀rọ̀ fracas, ó ti ń wọ bí 80%. Wàhálà tó gbé dání tó wọrí fracas tó lóò fẹ́ wá tà gangan is only 20 or 30, torí mi mọ̀ nǹkan tó kàn ẹ́. Eléyìí bọ́ dárúkọ orúkọ náà máa bá ń bẹ̀. Bọ́ ṣe eléyìí bọ́ náà máa bá ń bẹ̀. Ń tó wá tà gangan, níjọ́ wo ló ti polówó ẹgbẹ́ yìí? Wàhálà ló wá ṣe wá ìyẹn náà láburú ni. Ẹ ti mọ̀ wọ́n, ìyẹn ò lọ́jà kankan tà díẹ̀, ìyẹn kàn wá bá téèyàn jẹ. Ṣé búrò ṣòǹdé nínú fracas lọ títí?
Ah ah, kí ló fẹ́ wá ṣe?
Ọlábànjí ṣe búrò ẹ̀.
Kí àgbúrò o.
Ẹ̀yìn home property àbí kí ló ti ń pè yẹ? Ìyẹn lè dá sí gbogbo wọn tó wá sànà ká kọjú kọjú mọ́. Àbáwọ̀ ọba náà lọ lé wọ́n tiẹ̀ tún náà lọ faṣọ múlẹ̀.
Wọ́n lọ faṣọ múlẹ̀ o. Wọ́n lọ faṣọ múlẹ̀ o. Ah.
Ìmùlẹ̀ nation yìí ni wọ́n máa lọ wọ. Èyí ò lè máa ṣe gbogbo ń tó tó yìí, bàbá Gbàgbó. Èyí ò lè ṣe gbogbo ń tó ń dánwò yìí kó má ti múlẹ̀. Á ti sọ yẹn ti pẹ́.
Dáadáa.
Ọlámilékan ti sọ yẹn ti pẹ́. Àwa ti mọ̀ pọ́n ti múlẹ̀ pẹ̀lájẹrí wáyà. Èyí ò lè máa sọ pé èyí ò lè máa ṣe gbogbo ń tó ń ṣe ń tó tojúbọ̀ ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù. Ah. Ó ti pọ̀ jù.
Alcohol ṣe wà involve náà ni owó wà involve. So the money is too much, money laundry and everything. So basically, ó di dandan kọ́ múlẹ̀, àti pé pàápàá wọ́n tún bà tèèyàn jẹ́, àwọn tó tiẹ̀ máa pa àyàn. Ẹ rí i pé 1 1 million, 1 1 million sọnù làjẹrí wáyà. Ẹ dẹ̀ máa wo Ìkékẹ́mi wá tún ti máa lábẹ́ ní mi táwa ò mọ̀.
Dáadáa.
Ṣé mo pé wọ́n ti wà, wọ́n àti cast wọn ní Facebook lórí ọ̀rọ̀ pé ẹ má gbowó owó ọ̀run ni.
Owó ọ̀run ni o.
A dẹ̀ ti gbé wọ TikTok ní, àmọ́ wọ́n tún ti láwọn ẹlòmíì tọ́ọ̀nì connect àjẹríwáyà mọ́. Ṣùgbọ́n àjẹríwáyà ló wà lábẹ́ aṣọ tó ń jẹ́ eégún. Tó bá máa pínwó àdánù owó òkú, because the more money tó bá pín síta lẹ̀ ní ẹ̀fí lè gùn. Èmi ò wá mọjọ́ tó fẹ́ ṣe yẹn dà.
Ọ̀nà ló mọ̀.
Ìmọ̀jọ́ tó fẹ́ ṣe é dà, torí jọ́kàn náà ló máa drop.
Ah, ó ti dandan.
Olówó sọnù, ẹ bá máa bá téèyàn jẹ pẹ̀lú owó ntí yẹn gbé wá ọ̀tọ̀ ni. Aṣọ òbíyà dáadáa, àwa yìí náà pẹ̀lú tó praise ẹ̀ kù nígbà tó ṣẹ̀ṣẹ̀ dé. Àwa ní ń bẹ lọ́wọ́ lọ́mọ àjẹká láàánú lókèétì àwa náà o. Olóṣì àbí ló wọnú DM mi wá, alágbàkú ẹ̀dá máa rojọ́ látàárọ̀ dálẹ́ ni mo nírú olówó wèrè wo leléyìí.
Wàláì. Ah.
Ó ráyè ẹjọ́ kú.
Ó ráyè.
Ó ráyè ẹjọ́ kú. Máa rojọ́ látàárọ̀ dálẹ́ ni àwa tá àti ẹ̀ lówó tá à ní kan mi ò ráàyè. Bẹ́ẹ̀ náà ló máa gbé fóònù, bẹ́ẹ̀ ló máa ṣépè fáwọn tó ránṣẹ́ nìyẹn.
Ah.
Ṣọ̀pọ̀nà ló máa pa ẹ́, kíní kan ló máa ah ah. And this is a person that will come on Facebook in the morning and will quote a Bible. Àjẹríwáyá, Ọlọ́run rí ẹ o.
Ọlọ́run rí o.
Ọlọ́run ti sáré kádàrà púpọ̀ jù.
Àjẹ́rìíwáyà nìyẹn, Ọlọ́run nìyẹn. Ah.
Ti káwọn tó tẹ̀ ni wọ́n ti la múlẹ̀ burúkú, wọ́n ti ṣe múlẹ̀ àgbáyé. Wọ́n ti bà tèèyàn jẹ́ jìnnà. Ẹ mọ iye èèyàn tẹ́ ti pa sọ́run. Kò sẹ́ni rìn bèbè wọn tí ò ní gbọ́nà ọ̀run lọ. Ẹ̀rí yéètì ìyẹn lápá gbẹ̀yìn sí.
Ah, ìyẹn lápá gbẹ̀yìn o.
Àtúmọ̀tẹ́ni yóò ń bọ̀. Ẹni bá ti gbowó kútẹ́ bá ti dáwọ́lé lórí báyìí, ẹ lò ó lò ó lò ó lò ó lò. Àfi páró ńjọ́ kan. Tóyìn ló gọ̀gàn sọ̀rọ̀ kan pé kí ló gbà wá látọwọ́ ìyá burúkú yìí.
Wàláì.
Tó fún ìyá àbèjì tó pé kó la lò. Àwọn alágbàkú wọn wá ńgbà tó wá casted tọ̀ ló wá di pé àwọn òǹran aláìsàn lọ́wọ́.
Ìgbà ìsìn náà ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé kò àwọn ẹ̀pù mọ́. Ńgbò ti dàrú.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ nísìnyí tó tún wáyé sí ni àwọn tó bá lọ́mọ wẹ́wẹ́. Ẹ bọ́ síta, ìwọ kékeré mi ó bọ́ta, ó di fíìmù yá àbèjì. Ó bá tiẹ̀ jẹ́, ó wá káwọn ọmọ ẹ̀ sábẹ́. Ṣẹ́rẹ́ lòmí ò tiẹ̀ láti bọ̀ tán. Àwọn ẹ̀yin ìyá àgbà kò tẹ́ǹtẹ̀lé wọn, Ọlọ́run ló mọ bẹ ṣe ṣe lé ọkọ yín. Aláburú náà ló lè bá aláburú rìn. Ẹ̀yin pàápàá èèyàn ti mọ̀ yín láláburú. Ó dàbí ìgbà kan tí mo wo rí TikTok kan, wọ́n ní kóbìnrin kan ṣe máa wọ́n ìyá TikTok wọn yẹn. Wọ́n bá gbé wọn wá sórí iṣó báyìí pé ẹ̀ tó lùtù bá ní ṣe mọ bọ́ ṣe máa ń ṣe TikTok tó jẹ́ pé wọ́n lè ní ọkọ àti ìyàwó kan jà, ọkọ bá ṣe báyìí fún ìyàwó, ìyàwó náà bá ṣe báyìí sọ́kọ. Ó yẹ ẹ̀yin ìyàwó ẹ bá wa dá sí, ẹ̀wọ̀n ìyàwó náà ló kúkú kórí TikTok.
Àbí?
Ẹ bá máa rọ́kùnrin méjì nù bọ́ọ̀sì àbọ̀kùnrin ní ẹyọ kan, ẹ̀rá àwọn ìyá náà lọ máa tò síbẹ̀.
Wọ́n máa bò.
Àwọn ìyá àgbà kò onífóònù sọnù. Wọ́n bá pé ọ̀rọ̀ náà ló délẹ̀ yìí o, ẹ̀yin ìyàwó ẹ bá wa dá sí. Bọ́n ṣe bá ń bẹ̀rẹ̀ nìyẹn, bọ́n ṣe bá ń bẹ̀rẹ̀ rí o, ìyá bàbá ẹ wá pẹ́ pé máa ẹ máa gbọ́, ẹ gbọ́ olóòtú, Ọlọ́run á jẹ́ kó dáa fún yín ọ̀rọ̀ tẹ́ gbé wá yìí.
Yes, sir.
Ṣé rí irú ẹ̀ ti ṣẹlẹ̀ sọ́rẹ́ mi kan rí? Bọ́n ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn, olóṣì ni wọn òye ṣẹlẹ̀ sọ́rẹ́ wọn kan rí. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ sọ́rẹ́ wọn, wọ́n wá bẹ̀rẹ̀ sítórì wèrè, wọ́n wá bẹ̀rẹ̀ sítórì wèrè. Ohun tó lóòtú gbé wá gangan wọn tí ì sọ o.
Bẹ́ẹ̀ni o.
Wọ́n wá kọjá, nígbà tó bá máa kọjá sí ilé bàbá wọn, wọ́n á yálé ìyá wọn, wọ́n á yálé ọ̀rẹ́ wọn, wọ́n á wá ṣẹ̀ṣẹ̀ nígbà tó bá bá ìlú wọn bá máa rí fáàsọ ọkọ wọn, wọ́n á máa gbà bàbá àwọn ọmọ mi. Nígbà táyé ẹ bàjẹ́ tán, ayé bàbá àwọn ọmọ wọn ò yé bàjẹ́, bàbá àwọn ọmọ wọn ló máa ń padà wá bẹ̀ wọ́n. Wọ́n á ti balé ọkọ jẹ́, balé ìyá jẹ́, balé bàbá jẹ́. Ilé ọkọ òun gan wọn ní rójútùú ẹ̀. Irú wọn ló máa ń padà wá fàbọ̀ sórí Facebook, wọ́n á máa dá síjà. Irú ẹ̀ làwọn ìyá kékẹ́bí yẹn kó jọ.
Wàláì.
Gbogbo wọn ni yóò yíyá wèrè kan náà ń gbà kan tó lóhùn yàgbẹ́ gbúrú.
Ibi ó gbé òfin gbé land.
Gbẹ́ sọ.
Ó ní.
Àwọn ọmọ tí yóò kó dààmú báyìí.
Wá ó ga.
Ọmọ ọlọ́mọ lẹ wá ń ganu sí ló ń kó dààmú ọmọ tó yẹ ẹ ti ẹ̀ gbọ́. Ọmọ tẹ̀yìn sọ pé ń gbé ìyá. Níbo nìyẹ́ ẹ̀ gangan wà sí ìgbà tí gbogbo ẹ̀ dá o?
Ó ga.
Níbo ni ọ̀rọ̀ mélòó ni ìyẹ́ ẹ̀ sọ?
Kò jáde o.
Àbẹ́yìn lẹ ìyẹn alàgàtà lásán ni yìí, ó ṣáà níyà, ìyẹ́ ò ṣáà kú.
Bẹ́ẹ̀ni.
Bàbá tó dé adopt ẹ̀ náà ò kú. Ṣọbọ lọ yọ kí àbúrò àdògán yìí náà ni. Ṣùgbọ́n èmi ò tiẹ̀ rí báwí. Bàbá ẹ̀ pàgbó.
Yes, sir.
Fọlọ́ǹbúra ní ọmọ ìbáwí. Nítorí pé gbogbo wa là ń pariwo láti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni ná.
N tèmi wà concern lé lórí ni justice for Folúṣọ́.
Tó tán.
Bàbá bá gbé má jẹ́ ká tọra wa nà o. Ọlọ́run fún wa ní justice náà.
Bẹ́ẹ̀ni.
We were about getting the justice. Pé lórí ikú ọmọdé yìí, àwọn kan dẹ̀ fẹ̀yìn pọ́n jáde. Ọ̀rọ̀ wa dé bó ṣe délẹ̀ yìí ń sìn. Ẹ wá ní ká máa so gbogbo ìjà tó léwu kọjá kò jẹ́ ọkọ sí mi. Nítorí pé ńgbà tọ́lọ́hún ṣe tán, tọ́lọ́hún lòun dé, òun fẹ́ gbáriwo yín, òun fẹ́ gbóhùn yín, kóun fún yín ní ìdájọ́. Àwọn kan náà fẹ̀yìn pọ́n jáde náà.
Bẹ́ẹ̀ni.
Ọmọ bá débi òyìnbó tó wá lóhùn lọ Naija.
Ah.
Ṣẹ́rù bó gọ̀ ni. Á lọ.
Kò lọ.
Ẹbẹ́ yìí náà lè fẹ̀yìn pọ́n jáde.
Àbí?
Ẹ̀hẹ́n náà. Justice for Folúṣọ́ yẹn ló dùn mí jù torí pé ikú ọmọ kan ni. Wọ́n á dé tí wọ́n á ló ṣe bákan fún òun, ṣe bákan ó di dandan. Èèyàn ṣẹ̀ṣẹ̀ mọ́ lọ́sàn-án kó tó gbé náà wò lóru.
Àbí?
Ó di dandan kó ṣe. Ẹbẹ́ yìí náà lè fẹ̀yìn pọ́n jáde. Ìjọba ti ra mú, wọ́n ti mú, ó ti fẹ́ sá lọ, wọ́n dẹ̀ ra mú.
Rọra mú o.
Wọ́n bá ra mú tó wọ́n fi sọ́dọ̀ wọn. Ẹ̀yin wá ẹlẹ́mọ lọ́ọ̀yà kan, wọ́n wá lọ pọ̀n jáde tẹ́ wá ló ṣe kinní kan fún yín.
Ah, bẹ̀tẹ̀ ọmọ òun kàn mọ́ oore ni o, ọmọ burúkú lọmọ yẹn o. Ọmọ burúkú lọmọ yẹn ra Ọlọ́run.
Kò sẹ́ni tí ò lè bá tiẹ̀ jẹ́ ọmọ yẹn.
Kò sí o. Kò sí o.
Kíkẹ́ ló ti mọ̀ dáadáa yẹn ní yíwọ́ ẹ̀ sọ̀hún sẹ́ ẹ̀.
Máa ní mi fẹ́ rí ẹ mọ́.
Wọn kò dẹ̀ kí ọjọ́ tó ń kí lọ́dọ̀ Sọjí. Àní ẹni tó ń bá ti lóhun ò bẹ́ẹ̀ ṣe, òun ò bá wọ ìwọ ìlú oníkà. Ṣé mo pàbí gẹ́dìdì sọ lórí iṣó ẹ̀ nígbà kan? Tẹ bá rántí pé tó bá kọ̀rọ̀ tó bá ní kóun mẹ́nìkan nínú wọ pẹ̀lú yọ ọ̀kan òun àmúyọ ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yìí níkà gidi gan.
Ah.
Ẹni tó record títí tó record yẹ ẹ̀ tó bínú.
Bẹ́ẹ̀ni.
Ah, àgbákò lọmọ yẹn. Ọmọ yẹn mi ò ní wú ẹ̀ rí. Nǹkanú ẹ̀. Ẹ wo woman kan ìyó ń tàdí tó ń tọyàn yẹn tó lóun tó kó. Kí lórúkọ rẹ̀?
Ìyálájé. Ìyálájé náà ni.
Ìyálájé téyín ẹ̀, ẹbí ẹ̀ fẹ́rẹ̀ bọ́ ní race cross kan náà ti lọ jà ìjọsìn àbí kí náà ti gbé
Stafford.
ẹ̀yìn
Stratford náà pè bẹ́ẹ̀ ni.
Stratford náà ni. Ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́ ńgbà tí Sister Elini là mọ́lẹ̀. Kí ló padà ṣe fóbìnrin yẹn?
Ó bà tiẹ̀ jẹ́.
Padà wá fojú ẹ̀ gbolẹ̀ bíi ni. Lẹ́ni tẹ́mi ẹ̀ fẹ́ ìyáálé ilé mà ní tí ẹ̀ náà lórúkọ ọmọ kékeré lòun nítorí pé Ọlọ́run fún stature.
Bẹ́ẹ̀ni.
Ńgbà wọ́n là mọ́lẹ̀, ẹ má rò bí ṣé mo bọ́ bá so máa lulẹ̀ sẹ́yìn.
Wàhálà ẹ̀ tó wà là mọ́lẹ̀.
Tó wá fẹ́ pa tó wá là mọ́lẹ̀ gbè. Èmi ṣèbẹ̀ mi ẹ̀ máa bọ́ lọ́jọ́ náà ni. Ó padà wá fojú bí kọ́ ọmọ kó sẹ́ni tó bá dòwò pọ̀ tó nítọ̀hún ò ní kábàámọ̀. Ọmọ yẹn àbìlú burúkú wà lára ẹ̀.
Àbìlù burúkú ni.
Òun fúnra rẹ̀ èṣù ni. Ẹ mọ̀ pọ́rọ̀ ò tiẹ̀ tí ì débi báyẹn, mi ò tí ì bẹ̀rẹ̀ sí í bọ́. Ẹnìkan kò tí ì lọ darapọ̀ mọ́ ajẹ́rìíwáyà yóò ń pààyàn kiri. Tó ti di pé Sports and Ponder ìyẹn ti sọ ní Shoe of London.
Bẹ́ẹ̀ni.
Ṣé bá Àbíkẹ́ nìyẹn máa ń bújú gbà yẹn?
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tí yóò ṣàbíkẹ́ ní Shoe of London?
Àbí o.
Ó ṣe jóun ni, ó ṣe jóun náà sọ ní Shoe of London torí pé aburú ẹ̀ ti wà tipẹ́ ni. Aláburú ẹ̀dá ni. Òun ò wá sí Facebook yìí pé ká ṣe peaceful fracas.
Irọ́.
Ó wá sí Facebook wá bá ó wá jàǹtí ẹ̀.
Ìjà ló wájà.
Ó kórìbi tó ti ń tò báyìí, kó dẹ̀ wọbẹ̀ kó dábẹ̀ o, kó wọbẹ̀ kó dá wàhálà lẹ̀, kó lọ pa àwọn ẹnì kejì kẹgbẹ́sù àwọn kan wá, kó dẹ̀ lọ pa àwọn ẹnì kejì kó lóun gbèjà wọn. Kò sí tó kàn bẹ́ẹ̀ o, jágba yìí ni.
Bẹ́ẹ̀ni.
Ṣọ̀bọ̀ lọ́yọ̀ kéyìí èṣù bèlèké bó ti kúrú tó dàbí wèrè yẹn. Bẹ́ẹ̀ ni wàánú ẹ̀ náà rí. Ọkàn mi ń sọ fún mi pé ìwà tó wù yìí, béèyàn bá ti rí súrà yẹ eléèdú, wà á ti mọ̀ pé eléèdú pàgbọ́ ò lè dá lé ọkọ ẹ̀.
Wàláì.
Bóyá wà tó mú yìí nìyẹn náà jogún, lòun náà wá jogún lọ́wọ́ yẹn létí tó rọ́mọ yìí, àjẹ́ ni. Àjẹ́ ló dẹ̀ lè ṣọ̀rẹ́ àjẹ́.
Ah, bẹ́ẹ̀ ni.
Àjẹ́ ríwáyà àjẹ́ náà lòun náà. Ọmọ abẹ́wùdì ní àjẹ́ ni. Ọlọ́run kò ṣàánú wa ni.
Àjẹ́ ni o. Ah, ọmọ yẹn àjẹ́ gidi. Wọ́n bá wọ́ olórí burúkú àjẹ́ tó jẹ́ pé kò kí ń gbà kí téèyàn ṣe dáadáa. Ọmọ yẹn náà máa kọ́kọ́ mass number one. Ọmọ yẹn òun náà máa kọ́kọ́ mass number one. Torí ó ti like bí ìkà, bí ìkà, bí òṣónú, ìwà ká ṣúnú pọ̀, ká ṣu ẹnu pọ̀, ká ṣojú pọ̀, kí gbogbo ẹ̀ ṣáà dàrú ṣá. Ó ti ìwà yẹn wà lára ẹ̀.
Bàbá ẹ pàgbó ẹ gbà mí ní mo pàgbó 3 òru ti lù lọ́dọ̀ wa.
Èmi gan mo ti ń wò pé kí n ṣe díẹ̀ kí n lọ sùn ni. Ah, ilẹ̀ ti ṣú.
Kábíyèsí Ọlọ́run.
Ah.
Àsìkò sáré tí ń tó bọ̀.
Ah, ẹ jẹ́ ká jẹ́ kẹ́ lọ sùn.
Tí mo pàṣípò ṣé ọmọdé yìí.
Ah, táìmù.
Ṣé wọ́n ń gbàwẹ̀ báyìí?
Ah, bàbá ń gbàwé.
Àwẹ̀ máa sì ti tẹ̀ ní. Ṣé ó ti di 10? Ṣé ẹ gbàwẹ̀ ni?
Ó ti di 10.
Ó dà bẹ́ẹ̀.
Ìkà ní Nàìjíríà mọ̀mọ́ mi. Láwẹ̀ tá ń bẹ lọ́hùn kó lọ́hùn kéde kásẹ̀ ilẹ̀ lẹ́yìn tó fẹ́ dá wa padà sí 10. Ẹ ṣe ó ṣẹ̀ṣẹ̀ di márùn-ún pàápàá ní àṣekà báyìí.
Ó ga.
Ọ̀rọ̀ Dorcas, ẹ má bínú lórí ọ̀rọ̀ Dorcas. Ṣé ẹ rí n tó fẹ́ dálẹ̀? Àwọn sisi alágbòdo máa forí kó jábẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí tí Esabod bá dìgbò lù wọ́n lẹ́ẹ̀mejì, wọ́n á parẹ́. Àwọn tó gbé wá náà máa forí kòkò kúkò.
Bẹ́ẹ̀ni o.
Ṣẹ́gun látọ̀nà sí i, Esabod tí lóun máa blog ẹ̀ látọ̀la lọ. Ó lóun máa blog ẹ̀ látọ̀la lọ. Torí pé Dorcas lọ pè sórí show. So gbogbo àwọn tó bá ń polówó fún bíi Sisi Alágbo, ó kàn nídìí kó ṣọ́ra ẹ̀ ni. Esabod àkófòrò ẹ̀ síta.
Wàláì.
Ọmọ yìí ó kókàn máa fi fúráká máa fi jà.
Ó fi
Ẹ wo fídíò tó fi ṣe "Holy Spirit carry me". Ẹ wo ẹsẹ̀ bó ṣe ń lọ́lẹ̀ láti rìn, olùṣe ọmọ. Mo wo kíní ẹ títí tí làárọ̀ yìí, mo jẹ́ ń dárẹ́rìn. Tó bá ti kúrò níbi "Holy Spirit carry me", ẹ wo ẹsẹ̀ wa ń lọ, ó wá ń lọ ti pamọ́. Ah, ah. And I think bẹ́sẹ̀ ṣe rí gangan nìyẹn. Àti Holy Spirit gan ò rí gbé. Olùṣe ọmọ. Holy Spirit gan gbé tí ẹsẹ̀ ẹ lọ́lẹ̀ kí yẹn tó gbé. Labalábá yẹn wá ṣe bí kinní báyìí. Wákàtí máa wà òkè. Ó kàn máa dá wàhálà lẹ̀ fún rẹ̀. Torí tẹ́sábọ̀dù bá kọjú sí i, gbogbo àwọn tó fẹ́ polówó ọjà fún, gbogbo wọn náà máa jẹ̀yà o. So, àwa wà níbí láti wòran.
Pátá. Pátá.
Nigeria my country.
Sáà.
Ó mọ reason tí ó fẹ́ fi dá ìyá yẹn lóhùn. Ó mọ̀ pé nǹkan wà lọ́wọ́ ìyá yẹn. Ìyá yẹn lóhùn tí bẹ̀rẹ̀.
So wá fẹ́ máa fi àwọn yòókù máa nà wọ́n lẹ́gba. Ó ń fi àwọn yòókù ní Esabod lẹ́gba.
Ah, nǹkan wà lọ́wọ́ ìyá yẹn gidi gan. Ṣé mọ̀ pé olóògùn ló lè ṣọkọ àbíkú?
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà ìnájọ́ tó ra wọn.
Àwọn ni o.
But the point is, lẹ́yìn lẹ́fẹ̀ẹ́ yìí pọ̀n jáde.
Ìyá ò mọ̀ pé bó ṣe máa rí rèé.
Bóyá wọn bá ti ṣe ìdájọ́ ẹ̀ báyìí. Kò
Bẹ́ẹ̀ ni o.
Wọn mọ̀ pé bó ṣe máa rí rèé.
bá ti máa wọ kaba green pẹ̀lú. Kò bá ti máa wọ kaba green pẹ̀lú dọ́ńdọ́pù green sí.
Esabod náà mọ̀ pé bó ṣe máa. Wọ́n bá tiẹ̀ lè bá wa tì í lọ padà.
Olóṣì àti
Ó lóun máa lọ ní December.
Olóṣì àti ra kọ́ Olóṣì àti ra kọ́ìlì ẹ̀mí àti fẹ́ẹ̀ bọ́. Nígbà tó bá tiẹ̀ ti dé stage kan tó bá ti náwó tán.
Àbí?
Epo ọsàn náà máa ké èédú sínú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Náà máa fi máa ṣe ipa yọ̀mùyọ̀mù. Olóṣì ojú ẹ̀ àti dá burúkú gbàtọ̀ bóyá ọdún 15 náà máa fi sí.
Ah, ó ti ń lọ nìyẹn, ó ti káàsì nìyẹn.
Nígbà tó bá máa fi dé á ti darúgbó, àwa di girama
Tó bá ṣọdún 15, ó ti wọ 60.
Àwa di girama àwọn ìyá fracas.
Tó bá tiẹ̀ jáde, àní gúrú ẹ̀ mọ́. Wọ́n á ti ta mọ́tò ẹ̀.
A máa búrò eléyìí wéré
Tí contest ní ká wò ó.
Tó bá yẹ kó ń ṣẹ̀wọ̀n lọ́wọ́ ni tí contest ní ká wò, wọn ò ní bí. Wọn ò ní bí ọmọ yẹn. Kò sí bọ́mọ yẹn ṣe fẹ́ wáyé kàkàtà ló fẹ́ bí. Even though àbúrò ẹ̀ ló bí, a ní gbọ́n pa ti contest ní ká wò. Àdèmọye bàbá tó bí báyìí, spam pọ̀ lórí ọmọ yẹn. Victor ó orúkọ tiẹ̀ náà ti débẹ̀.
Ah, ìyẹn náà gbìyànjú. Ìyẹn náà Ìyẹn náà ti fowó rà dí.
Bàbá ọba. Ọlọ́wọ́ méjì kan àlùjọ. Àti ẹ̀mẹ́ni tó donate báyìí. Victor Ìwọ máa ṣe iṣẹ́ ibi ká ó ṣèdímọ̀, ó ṣèdímọ̀ gidi mọ́ gidi bí ìdí obìnrin.
Àti ẹ̀mọ́ o.
A máa yídi lọ yíbi bọ́ onírùngbọ̀n òṣì. Olóyìnbó òṣì, onídírámà òfò. Òṣì adójútì ní ará Amẹ́ríkà.
Wàláì.
Bàdà Victor, Bàdà Victor, ó lọ fíńgà òkété, wọ́n ló mọ̀. Ẹ sábọ̀dù máa káṣírí gbogbo. Ẹ sábọ̀dù pé Sábọ̀dù ló tún jẹ́ ká mi lè ẹ sábọ̀dù mọ a lot.
Ah, ah.
Ó ṣàdá gbogbo ẹ̀ síta. Ah, ó dáa kó dáa ká máa jẹ́ díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò tí ẹ sí ní Nàìjíríà máa kọjú, kò sí ń tọ́ lè dà lọ́dọ̀ tèmi.
Tiẹ̀ dá.
Ọlọ́run jẹ́ ní gbogbo tó ń ṣe yìí, kò jẹ́ nǹkan kan lọ́dọ̀ mi. Kò sí nǹkan náà tán lè dà á ta tó lè dàbí kí Folúṣọ́ rí justice.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Because ọmọdé yìí ti rí justice. Ẹ wá lọ́lọ́run ò ṣiṣẹ́, Ọlọ́run ṣiṣẹ́ ẹ̀, ṣáwọn èèyàn jẹ́ kó yọ. Àwọn ẹ̀dá ò jẹ́ kó yọ. Kí ni gbogbo wàhálà ṣó tẹ̀ kálukú wá ń ṣe? Kí ni gbogbo ìdààmú tẹ́bíbọ̀dì yìí ṣe? Kí ni gbogbo pípò wọlé? Ṣé ẹ jẹ́ kó yọ? Àwọn yèyé Bẹ́wàjì, wọ́n náwó, wọ́n nára lórí pé kọ́mọ ìgbàdájọ́, torí pé n tó ṣe ní àwọn kan dẹ̀ fẹ̀yìn pọ́n jáde. Ó wá délẹ̀ tán sí ẹni ká wá gbọ́. Kò lè dàbí kọ́mọ yẹn rí justice. Ìka nìyẹn. Kódà ìyẹn ń ṣe pé èèyàn ràn yàn lọ́wọ́. N tó ṣe ní èèyàn lè gba àlùbọ́sà kó wẹ̀fọ́ láyé.
Láyé.
Ó fẹ̀yìn lọ pọ́n ọmọ yẹn jáde, ó dẹ̀ fẹnu ara ẹ̀ sọ ipò máa gbé lọ síbi tẹ́nìkan ò ti ní rí mọ́, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ǹjẹ́ ìyá ẹ̀ rí mọ́ báyìí? Ṣọ́ọ̀run ọmọ ẹ̀ rí mọ́? Ó gbé lọ síbi tẹ́nìkan ò ti ní rí mọ́ ni. Òwe ló pa ọmọ kọ́mọ lọmọ ìyá pààyàn ni.
Àti ẹ̀mọ́ bíi tí bàbá àbèjì wà báyìí.
Ah.
Bàbá àbèjì tí ò ṣe é wò tẹ́lẹ̀.
Àní wọn ò bí wọn lè kọ́ gbà wọn ìbejì jáde ń sìn sẹ́ẹ̀. Ọlọ́run. Wọn mọ àwọn láwọn ọmọ yẹn ò ṣe rí o. Wọ́n ní ni o.
Má ṣe.
Ẹ mọ̀ pé mo dẹ̀ ti ń sọ́nà láti bí láti lẹ́nu láti jọ́ mẹ́ta yìí, wọn ò gbé jáde, wọn ò gbá àwọn ọmọ ẹ̀ jáde. Ká ní tẹ́lẹ̀ ni bá a ti ṣe sọ yẹn, ọjọ́ kejì wọn gbá àwọn ọmọ ẹ̀ jáde. Wọ́n ní wọn ò ṣe rí sìn o.
Èmi náà béèrè inú fẹ́ béèrè pé Mọ̀nsúrù àbí Mọ̀ngànà àbí kí lórúkọ ọmọ ọkọ
Eléri ibú.
Ẹjọ mẹ́ta yìí mọ́ bó ìwé rí ẹ wà olóṣì.
Wọ́n ti lò wọ́n tán.
Ẹni tí yàwó ẹ̀ kú tó láṣẹ.
Wọ́n ti parí wọn section tiwọn. Wọ́n ti lò wọ́n tán. Dọ́kàsì ti lò wọ́n tán.
Ọmọ kọ́mọ ẹni tí yàwó ẹ̀ kú tó láṣẹ stout. Olóṣì ọ̀dẹ́ ẹ̀kú kọ́ yẹn, wèrè wèrè gidi. Gbogbo ọkọ tí mo mọ̀ pọ̀ ló dájú, àbíyàwó tí mo mọ̀ pọ̀dọ̀ àwọn fàlíwèrè pé nú eré ni mo ti wó owó ẹ̀. Tọkọ wọn máa kú tó máa la ṣí stout tó máa fi rí éńjà sínú ẹ̀. Àṣewèrè ní bàbá abéjì náà. Ìnáà tó ọkọ wọn fún ẹlẹ́gbẹ̀rún 8 pé kó gbéyàwó ẹ lọ sọ́dọ̀ àwọn èèyàn ẹ̀. Ìgbò máa padà wọlé, ó yá mẹ́gbẹ̀rún 2 nú ẹ̀, ó yá ara stout.
Ó fẹ́ pàrònú rẹ̀ ni.
Abẹ́
Pé nítorí ìbànújẹ́ tó bá ti mú stout á rí ibi sùn.
Olóṣì wọn kọ́ ń ṣe aburú, kò tún wá mọ dírámà ṣe níwọ̀n tó yẹ kó o wá gbolé, kó o ti wé ẹ̀yìn trọ́fì ló ra ní o, kó o wé mọ́nú ṣòkòtò àbí kó o wé mọ́nú bùbá ẹ, kó o wá jọrẹ ẹ mọ́lẹ̀ pé ẹ gbà mí kọ́ ṣe mí o, kérò pélé ẹ lórí, kó dẹ̀ di lálẹ́ kọ́ ní kọ́ pògì fún ẹ, kó ló mògì, ó kàn fẹ́ sùn ní kọ́ ní ẹ fi ilẹ̀ jẹ́ kó rest, kó o tilẹ̀kùn mọ́rí kó yí stout, kó ṣẹ̀ṣẹ̀ wá mú stout gbaná wèrè, ó tún máa mú stout ní kò tún tilẹ̀kùn. Bàbá láńlọ́ọ̀dù tó wọlé bá olóṣì ẹni tí ò ní làákàyè ìwọ tó yẹ kó tilẹ̀kùn mọ́ rí.
Ẹ ti kọ script already. Kò ẹ ti kọ script already. Ẹ ti parí show already. Kó jọrọ ẹ̀ mọ́lẹ̀ lágbo.
Ẹ ó dẹnu ọ̀nà kan ní kí ló dé, ìyàwó ẹ̀ dà, ìyàwó ẹ̀ táwọn ní kó gbé lọ dà, kí ló ṣẹlẹ̀? Àwọn ti kú lọ́nà, á máa dúró, á máa ṣe nǹkan wẹ̀ kọ́ máa mú ẹ wọlé, kó Jẹ́ kọ́ mọ ibi tí stout wà lára ẹ. Kọ́ mú ẹ wọlé, kọ́ pilot ẹ wọlé, kó ti window, kó fa curtain, kọ́ máa ṣe ṣáwó ṣàlàáfíà ló wà, kó ní kó ṣàjẹ́ kó sùn. Wípé o fẹ́ rest brain yẹn, kó o tilẹ̀kùn. Wèrè tó máa mú stout nìyẹn. Níjọ́ tíyàwó ẹ̀ kú, wèrè máa mú stout tó tún sílẹ̀kùn bẹ́ẹ̀. Ẹ rí i pé kò ní làákàyè. Ẹ dẹ̀ máa wò ó, kété o máa rojọ́ gidi gan o. Torí the longer it takes, bàbá àbèjì tó lọ bá dòwò pọ̀ yóò ní memory, kò lọ́pọlọ.
Wàláhì.
Bí lọ́pọ̀jọ́ yẹn ṣe ń pẹ́ sí bẹ́ẹ̀ lọ́pọlọ ẹ̀ yóò rò. Gbogbo dédé wọn rọ́tẹ́ ẹ̀kọ́ kò ní rántí mọ́. Jàtijàti ló tún máa máa sọ.
Bẹ́ẹ̀ ni o.
N tó padà sí lálákọ̀ọ́kọ́ ló máa padà sí. Ẹ̀yin lẹ́sẹ̀ máa máa rán létí pé ṣe bí báyìí la pé kò gbàtẹ́jọ́ ti pọ̀ jù, ẹjọ́ náà dẹ̀ ti gùn jù. Ẹ̀hẹ́n, wo iṣẹ́ tẹ̀ máa ṣe pọ̀ tó ráwọn abirùn lẹ́la bá dòwò pọ̀.
Àwọn tó lọ́pọlọ rárá ló lọ bá dòwò pọ̀. Àtẹ̀tí rí àrí táfíkàtì mọ́. Ìyẹn gan.
Wọn ò nílò wọn for now.
Òfin tó mẹ́lẹ́
Wọ́n bá nílò wọn, wá gbé wọn wá.
Òfin tó mú mọ̀ sùúrù.
Wọ́n ti ṣe, wọ́n ti parí assignment wọn. Tọba tí Dọ̀kásì bá tún padà sí Nàìjà, wọ́n bá tún ti ń wọ lọ́wọ́ bọ̀, wọ́n á tún wọ́ wọn jáde.
Ah, àwọn yẹn kúkú.
Ṣe rí pé layer by layer, section by section ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti parí character bàbá àbèjì àtàwọn ọmọ ẹ̀.
Bóyá náà sanwó Bóyá náà fún wọn ní
Wọn ò sanwó wọn mọ́. Tàlùjọ náà wọ́n parí ẹ̀. Tí Fọlákẹ́ wọ́n parí ẹ̀. Wọ́n bọ́ ṣe ń parí wọn náà ń tì wọ́n sẹ́gbẹ́ kan. Tí Fọlá náà wọ́n ti parí ẹ̀ yá. So àwọn míì náà mú àwọn ṣiṣẹ́ alágbo ló wà lórí igbá.
Ah, ṣẹlẹ̀ tó bá
Torí June wọ́n á parí tiẹ̀ náà.
Nàìjíríà my country.
Sáà.
Téèyàn bá wá sórí Facebook fracas tó bá lọ́pọlọ, wàhálà yóò lè gbọ́n mọ́tànà bíi sá máa fi dé.
Bẹ́ẹ̀ ni.
Pàápàá tó bá yà sọ́dọ̀ àwọn ọmọ ìhòòhò nation yìí, tó bá ní ọpọlọ, àsìkò ní gbogbo nǹkan lọ́dọ̀ tiwọn, àsìkò yẹn bá rí ẹ lò sórí wọ GEC tiẹ̀ náà ń bọ̀ o.
Bẹ́ẹ̀ ni o.
Tiẹ̀ náà po.
N tó mú àjẹrí wáyà tó
Tiẹ̀ tiẹ̀ máa lé jù, ṣó gbẹ tó dàbí ẹja ṣáwọn náà tiẹ̀ lẹ́nu.
Aṣọ àyà.
Èmi ò pé kọ́ máa Òun náà lẹ́nu.
Ní jabala jabala.
Òun ò pé kọ́ wọ́n tó rí ẹ̀ ò sí bẹ́ẹ̀. Òun ò pé kọ́ máa bu wo kó ṣá máa mọ̀lé ẹni kó máa mọ̀lé ẹ Nàìjíríà wèrè.
Nǹkan tá lọ gbé wọn. Má lọ nǹkan tó ṣe bóun ni Dọ̀kásì ń lò fi ṣiṣẹ́ burúkú. Tó bá ti mọlé wọn, wá lọ gbé wọn.
Wọ́n ní bọ̀dé
Bóyá kan náà boyfriend ẹ̀ ọlọ́pàá.
Ẹ wọ́n ní bọ̀dé ẹ̀kan náà tún jọ́ ọlọ́pàá ó lè ṣí.
Ah,
Tó bá ti mọ́lé wọn, á lọ gbé wọn ni.
Àsìkò tó fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ tó bá ti mọ ọlọ́pàá yóò lò tó ti mọ̀ gbọ́dẹ tó jọ́ ọlọ́pàá yẹn, àsìkò tó bá gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ ti tó.
Bẹ́ẹ̀ni.
Ẹ tí Dọ̀kásì bá fẹ́ wá ṣiṣẹ́ GCE báyìí, ọlọ́pàá tí òun ń lò, ṣó ọlọ́pàá tí GCE ń lò ló máa fi mú Dọ̀kásì àbí báwo? Because wọ́n sì máa jà. Ní tó mú tó bá mi ò ní bá màmá jà, mi ò ní bá màmá jà, òun àti màmá jà o.
Ní dandan.
Ó ti ń ju ṣọ́ọ̀bù sí ìyá o, wọn àtẹ̀ tí ì jáde tán. Ṣe rí àwọn kan wà, èmi mọ̀ kó sì máa fẹ́ sábọ̀ jùjà, but mi ò believe ó lè bá àlùjọ jà. Mo rò pé everybody kàn máa walk away ni, because àlùjọ mọ ẹni tó mọ àṣírí ẹ̀, ó ń bèèyàn kí n bá rú ẹ̀ jà ó dé ní ẹ̀, you just walk away.
Bẹ́ẹ̀ ni.
Of all people, mo believe pé òun àtàlùjọ kan máa decide pé wò ó fi mí lẹ̀ jọ, kó ṣì lọ fi mí lẹ̀, ó wá bá àlùjọ jà.
Bó ṣe yẹ kó ṣe ṣe tìyẹn.
Ẹ́, ìfẹ́ gbé ní gógó.
Ó gbé o, ó gbé tán pátápátá ni, ó rù lọ ni. Ìfẹ́ dúró, ìfẹ́ dúró láyé, ìfẹ́ ti lọ, ìfẹ́ ti lọ. Ah, ó yẹ kálùjọ náà bínú, ó lọ, ó lọ àlùjọ ń jìbìtì, ó lọ àlùjọ ń jìbìtì.
Irú jìbìtì wo ló lù?
Ó gbẹ pọn, ó gbẹ pa àlùjọ, ó lọ àlùjọ ní jìbìtì ẹpọ̀n náà.
Wọ́n jọ ṣeré ọwọ́ ni. Eré boys and girls náà ṣe.
Ó lọ àlùjọ ní jìbìtì.
Kò rí lìlú ń jìbìtì.
Ah,
Eré boys and girls náà jọ ṣe.
Tíyẹn léyàwó ẹ̀ lọ.
Ṣe. Ẹ̀hẹ́n. Ibi tí yẹn ti lose nìyẹn.
Mo rántí ìjà tó ọmọ Abẹ́wùdù lọ́ọ̀kan pẹ̀lú Àbíkẹ́ tó jà gbẹ̀yìn tìjà náà lé àjẹríwá ìwà lọ́dọ̀ ó ìwà lọ, ó wà láàrin gbà yẹn, ó ń ṣọ̀tún, ó ń ṣòṣì, kò bá bí kan jẹ́. Ó ti kọjá sọ́dọ̀ ọmọ Abẹ́wùdù tí ń bá aṣọ rẹ̀ ńgbà yẹn. Èmi àti ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ ńgbà yẹn. Ló bá pè mí, ó ní kí n máa wo ìjà yòó ń ṣẹlẹ̀ yìí o. Ó ní tíjà náà bá dé stage kò ní gbó dágbó sí méjì.
Ó ní Dorcas ló máa bá a lọ. Mo ní òun mo lábìkẹ́ lè mí mọ́, èmi ò dẹ̀ mọ́ ọyọ́ ọ̀ṣọ́jọ́ṣọ́ lọ.
Àbí o.
Àbíkẹ́ ló mú mi mọ́ ọmọ abẹ́wùdù nígbà yọ tíjà bá dẹ̀ ti ṣẹlẹ̀, kí kálukú gbọ́ kó gbọ́ mú ìyẹ́ ẹ ni. Ó dẹ̀ ṣe bó ṣe wí, ó jọ̀wọ́ ọmọ ọkọ. Ó kọjá sọ́dọ̀ Dorcas ìgbà tí gbódá méjì, èmi náà yá dúró lọ́dọ̀ gẹ́gẹ́ bú tèmi.
Bẹ́ẹ̀ ni o.
Ah,
Bẹ́ẹ̀ ni o.
Mo yá dúró lọ́dọ̀ àtìgbà náà ni communication èmi àti òtí ń flow lọ títí tó ní kò sì ti máa bẹ́ẹ̀ sọ mọ́.
Níbo ti bá o ti breach contract ẹ̀yin àti ẹnìyẹn.
Wọ́n bá ti yàn jẹ́ àsìkò tó bá dọ̀dọ̀ ẹ̀, ah, Ọlọ́run kò sẹ́ni bọ́mọ ìdówó pọ̀. Ẹ wò ya tó ń jalè kiri yẹn, níjọ́ tó ti ń jalè ẹ̀ kiri, kò sẹ́ni mú àfẹ́kọ́, kò dẹ̀ sẹ́ni gbọ́ ní gbogbo. Ah, social media máa burú o, pàápàá fracas. Ìgbà tó kọ́kọ́ mú báyìí lẹ́yìn tí di tó tíjà òun àti ẹ̀yìn ọmọ Ghana, ẹ̀ka ìtẹ àbí kí nìyẹn ti ń jẹ́? Ẹ̀ka ìtẹ.
Kwame. Ṣé
Kwame ẹ̀yìn rè ẹ̀ka ìtẹ.
Kàríté kàrító.
Mo lẹ́ka ìtẹ.
I don't know.
Mo mọ̀ pé Nàìjíríà máa kọjú yàrá sí ìyẹn, bó bá di lọ́la sí òun náà máa fi bú mi. Ìgbà tí ìjà àwọn ṣẹlẹ̀ ìjọ sí tí gbogbo ẹ̀ di Tiẹ̀ tó tí wàá gbàgbé ti fẹ́ rí.
Ìjọ àtayọ̀ yìí.
Kwame.
Kwame. Ah, ìjọ tí àwọn èèyàn wọn dẹ̀ lọ gbé fún ìjọ náà lákọ́kọ́ mọ̀ yìí pé aṣọ lè nìyà, ìwà rere lẹ ṣe ènìyàn ló mú jàgùjà tó fi di bàbá joyè. Wọ́n fi bàbá joyè sáàmọ́dẹ̀ àṣẹ, wọ́n dẹ̀ lọ gbé fọ́tò bíi tí ìyá yẹn ti gbé signboard síwájú. Ah, social media jẹ́ ní fracas ló lékún. Gbàgede alárí tí àgbé signboard, mo ní ẹgbàá mi, ṣé wọ́n búlọ̀ wọ́n ní ṣe ọ̀nà tí mú yàrá ní àṣẹ tí ẹni tó tó yìí ń ta.
In tó bá mú Sọjí tó wá ọkọ̀ Esabod lọ, wọ́n bá bàbá Sọjí lọ, even kọ́fọ́ lórí social media kọ́fọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti wá àwọn ọmọ àtọkọ ẹ̀ lọ, wọ́n lòun ló pọkọ ẹ̀.
Ah, social media. Èèyàn bá ṣọ́ra ní social media yìí.
Ah, tó bá mọ̀ pé sórí ẹ dẹ́ tí bàbá ẹ bá gbó, tó mọ̀ pé má gbà wọn dá sí o.
Kọ́ra gbọ́dọ̀ dákẹ́, kò ṣe wípé òrí nǹkan kan ni o.
Wo kó tó o bá la dá sí, wọ́n ń gbé fọ́tò yẹn bọ̀ wọlé lérò pé kó pamọ́, wọlé lérò pé kò mọ̀, àwọn èèyàn burú púpọ̀.
Ah. Wàláì.
Ah,
Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀dọ̀ òkété náà ti bẹ̀rẹ̀ kọ́ máa wá èèyàn kiri. Àwọn ọmọ ewé ò sábà ṣe rádaràda yẹn.
No.
Àwọn ọmọ ayé náà dẹ̀ ń kọjá ẹ̀ ọjọ́ ẹ̀ ní òun àti Sọjí náà bẹ̀rẹ̀ kọ́ máa lọ kó èèyàn jáde. Wọ́n á wá onítọ̀hún jáde.
Ṣé mo gbà tí mo máa ń ṣe show yẹn, Nàìjíríà my country, bàbá ẹ bá gómìnà mọ̀ bóyá ẹ̀yìn mọ̀ gbà tí mo ń ṣe show.
Ẹ bó mọ̀ gbà, but mi ì fi bẹ́ẹ̀ contact.
Ẹ̀ jẹ́ ṣé mo gbọ́n lẹ́wà.
Bẹ́ẹ̀ ni.
Máa ń ṣe show ńgbà náà, èmi tí mò ń ṣe show tí máa daṣọ bójú, mi ò ní bójú mi jáde máa ṣe show. Mo wá ńlá dá sádùá kan lóru, máa gbójú jáde ń bẹ ṣe rí gbọ̀n máa gbé mi jáde, wọ́n tó fọ́tò àwọn ọmọ mi bọ́ ti pọ̀ tó. Fọ́tò àwọn ọmọ mi fọ́tò síwájú jọ́nà ẹ̀ bọ́ síjọ́ Sunday. Ìyàwó mi pòun la àṣàlátù nǹkan ni pé gbogbo ayé ń wò ó.
Ó máa rẹ̀ yàn wá ní.
Ó pé èmi kẹ́ ti mọ ohun ṣẹlẹ̀ látàlẹ́ Sátidé ìpè ọ̀ka ti wọ́, wọ́n ti ṣe ṣó fún mi látàárọ̀ yẹ ìyá ọkàn. Ó pé gbà tó ń dá sàlátù, ó ní gbogbo wọn bá ń fetí ketí náà bá ń fẹ́ lòun ṣáà rí pé wọ́n bá ti rí òun tó ń bọ̀, máa gbẹ́dá gbẹ́nu dákẹ́. Wọ́n bá ti rí òun tó ń bọ̀, gbogbo èèyàn wá dájú bò òun, ó tún wòra ń pé ṣóun yàgbẹ́ sára ni, kí ló ṣe òun, àṣé nǹkan.
Ìyẹn pé ṣé ẹ̀gbọ́n nǹkan kan nìyẹn lóhùn ọmọ torí yẹn kì í bá wa wo gbogbo wọn á ń ṣe pé à wọ́n mà ti ń ṣe sófẹ́ yín àti baálé yín àtàwọn ọmọ yín látàrọ òun ní nǹkan bá òun. Tó bá pa àwọn ẹ̀gbọ́n mi pé ṣé ẹ ráyé báyìí, ẹlẹ́tẹ̀rí tí kò ń ta o. Wọ́n ti gbé mi jáde nìyẹn. Ẹ máa wá gbọ́, mo wá dá kẹ́mi ò sọ̀rọ̀ mọ́. Àwa aláṣẹ ṣó mọ̀ ń gbà ní torí ṣé mo pé bọ́ bá bíyàn dáadáa tó láwọn ẹni bí ẹni tó máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ìgbà yẹn bàbá ipa bo fọ́tò máa ṣòro yà ń tà bó o bá lọ ta bá kó lóde ó lọ bí ìyàwó tèrò máa pọ̀ ń bẹ̀. Gbogbo ẹni bá ya fọ́tò fún ẹ ló kẹran. Gbogbo ẹni tẹjọ́ dúró ya fọ́tò tó bá dé tó bá dágbò báyìí, wọ́n kàn máa kí ẹni bẹ́ẹ̀ bá pé kẹ́ ya fọ́tò wọn láwọn ò yà. Wọ́n máa yà. Ìgbà yẹn le gan-an bàbá ẹ̀ pa Ayé fọ́lé fọ́ mọ́tò.
Ó lè fẹ́ mú náà mọ́. Ayé wákàtí ti rọ̀ díẹ̀ sí i.
Ah, èmi náà bí bá ń ṣe ṣó ń gbà ní òru ni máa ń ṣe ṣó bàbá ẹ pákó bẹ́ẹ̀ bá rántí. Màá máa wọ̀ tún wò sí ni, màá máa wọ̀ tún wò sí gbáyé, ó kàn máa gbọ́ gbòò lára wí. Àgbà kò.
Tí ó
Ẹ̀mẹ́wàá ni màá máa yọjú wò ta ni màá máa yọjú wo mọ́tò mi gbà ní. Ọlọ́run máa jẹ̀ kán fọ́ mọ́tò mi.
Àbí o.
Ẹ bá wà bus stop, màá máa wò fòtòfòtò. Àmọ́ mo wá tiẹ̀ ń dé stage kan, mo tiẹ̀ wá ń wò pé wàhálà wo ló kó rẹ̀ sí gan-an. Ah, gbà wọ́n pé wọ́n ń lọ Stratford, síbí ìlú ni mo wà. Mo yá pé èyí bẹ́wàjì má bá wọn lọ, wá dáa fún ẹ, èmi ò lọ o.
Jẹ́jẹ́ mi mo dúró.
Ẹ tí ò ní òǹdè gbó èyí fọ́tò èmi ní ò bá wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ilé mi ò lọ o. Èèyàn bá dàgbà máa ń yógún jẹ́ kó yẹ kéèyàn máa yára ẹ̀ lọ́pọlọ.
Bẹ́ẹ̀ ni.
Ah, ilé ayé yìí, kó jà kó sá, kó jà kó sá. He who lives and he who fights and run will live another day. Ṣùgbọ́n kó má ṣàyà gbangba pàápàá gbogbo dédé ọ̀rọ̀ yóò wà lẹ́yìn ṣọbọlọ́yọ̀ kí ni gbogbo wa bá wà.
Bẹ́ẹ̀ ni.
Àbúrò àdògàn kò sí yòókù àti sọjí náà tó sọ̀rọ̀ ẹ̀ di speaker àti bísí náà, gbogbo wọn tó fara kásá ṣọbọlọ́yọ̀ kí la bá wà. Ṣé bí Bísí ń comment tẹ́lẹ̀ ni níbẹ̀ láti mọ̀ ní pé pósí comment tiẹ̀ ló máa gbé.
Ó máa ń ti bọ́gí kiri ni.
Tó bá Irú bọ́ ṣe ń sọ̀rọ̀ Àgbàlá Gabriel
Bọ́gí tí ọmọ tí òbí ló máa ń ti kiri ń gbà yẹn.
Irú bọ́ ṣe ń sọ̀rọ̀ Irú bọ́ ṣe ń sọ̀rọ̀ Àgbàlá Gabriel, kíní kan orúkọ Ìgbò kan ló ń lò ń gbà ní yẹn, Bísí kò gbójú ẹ̀ jáde.
Lọ́dọ̀ ẹ́sà bọ́ọ̀dù.
Bọ́ ṣe ń sọ̀rọ̀ àgbà wàá gbọ́ "Gabriel, carry your coffee." Mi mọ tó ti bọ́ ṣe pè fún Bísí gbà yẹn ni wàá máa gbọ́ kíní kan "Carry your coffee." Ìyẹn ló fà á táwọn ọmọ ayé fi wò pé obìnrin yìí tí ojú pósí lọ lọ́ ṣe wádìí ẹ̀ lọ́ bá gbé fọ́tò ẹ̀ jáde. Àbàbẹ̀ pàbó mẹ́wàá ti ṣẹlẹ̀.
Ẹ wá ti ṣẹlẹ̀.
Wọ́n ti gbé fọ́tò Bísí jáde yọ́nà nìyẹn. Ìyèyè bẹ́wà jí bá jáde ló bá ṣe ṣó pé kú àti ẹ̀mọ̀ pé kò lójú títì rẹ̀. Ìyẹn bá ní kú léde gbogbo fọ́tò lé àwọn ọkọ ẹ̀ náà ti láṣà wá fún.
Ẹ dẹ̀ mọ̀ pé ó lọ́kọ lóòótọ́. Orí fracas ni bàbá Máyọ̀wá ti ní nínú kó mú òun àbí kó mú fracas. Ó dẹ̀ yá mú fracas ọmọ ọlọ́mọ.
Ohun fúráká o.
Ó ju márèjì dànù.
Ṣé rí nígbà tí ìyá ṣe ṣóò fún mi ń jọ Sunday ló kọ́kọ́ bọ́ sí, ó tún ṣe fún mi ń jọ Monday fẹ̀rẹ́fẹ́. Ó lóun retí èsì ẹ̀, mi ò yá dáhùn ya papọ̀ ní jẹ.
Èsì kọ́ èsì ni. Èsì báwo? Kí ló ń pè mí?
Bàbá tèmi jẹ́, mi ò yá dáhùn tó dáwọn ẹ̀gbọ́n mi, àwọn ọ̀rẹ́ mi, gbogbo wọn náà kó tì mí. Gbogbo àwọn tó fẹ́ràn mi láti gbòòrò olú ẹgbà náà kó tì mí. Gbogbo wọn náà ń jẹ́ kí ló wá débẹ̀, kí ló sún ẹ débẹ̀, mo jẹun oyó tán, ngbò oyó tán ló wá bẹ́kúnbẹ̀kún kiri, kí ló sún ẹ débẹ̀, kí ló ti pọ̀ jù yìí lọ. Ó ti mo yan bí tí yanjú ti lé náà ni mo yanjú ti ta. Ọlọ́run wá jẹ́ kí n bọ́ bẹ́ẹ̀ tí wọ́n pé kí n la fèsì àjẹrí wàyà tún wá ráwọnú inbox mi. Òun dẹ̀ like show mi o, lóun ò kì í gbọ́ Yorùbá yẹn dáadáa, ṣùgbọ́n kí n tún padà máa ṣe show mo lálágbàkú ní alágbàkú ẹ̀dá nìyẹn máa kó bá mi.
Mo tún ṣe ṣóò lọ. Tá a ṣiṣẹ́ wọn.
Ọwọ́ tó kó gbà yìí lọ láàrú tó kó bọ̀ àbọ̀ kẹ àgbà yìí lọ lákọ̀kẹ́ náà nìyẹn tó pé kíyẹn bọ́ta Máa ṣe show. Ìgbà yìí lọ́nà àkànkẹ́ níjọ́ta ti mọ̀ kì í ṣe ẹni tó ń ṣe show. Ó lè wá dìbọn kọ̀ọ̀rọ̀ bò, kì í ṣe ẹni tó ń ṣe show ló pé kọ́mọ lọ́mọ máa ṣe show.
Ẹsẹ̀ mọ̀ pé Ó bá rán ọmọ lọ school. Ó bá rán ọmọ lọ school tán ni wàhálà dé.
Àlẹ́ adínkù wà ní ẹ padà bọ́ ta sọ̀rọ̀ ni pé gbogbo ẹgbẹ́dẹ́ àwọn ọmọ tó rán lọ school, bó ti dàrí òun pẹ̀lú ọkọ, bó tiẹ̀ ti dé pé kò fẹ́ kọ́ náà mọ̀. They are still in talking times. Ó wọnú ilé wọn, ó dẹ̀ darí òun àtọ́pẹ́ àtòrógún, ó darí gbogbo wọn, forí wọn gbára wọn ní àjẹrí wáyà.
Ọ̀gá o.
Débi pé yẹn sọ pé àwọn ọmọ ohun tó rán lọ léèwé, àwọn ti withdraw gbà tó dípa ejò ńlọ mọ́ àwọn ọmọ òun lórí bẹ́ẹ̀dì.
Kábíyèsí.
Àmẹ́wàá ṣẹlẹ̀. Lórí fracas, mẹ́wàá ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀ o.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ lákọ̀dákẹ́.
Bẹ́ẹ̀ ni, ó ṣẹlẹ̀ o.
Àwọn nǹkan míì wà kò ṣeé sọ síta.
God.
Mẹ́wàá ṣẹlẹ̀. Mi náà ń gbàdúrà ń gbà ní o pé àgbà tí ẹ mọ̀ pé ńgbà tí àjẹrí wàyà kọ́kọ́ dé, wá ló fún wọn lówó níbì kan, wá ló ra mọ́tò fún mi náà ń bẹ lọ́wọ́ ló mà jẹ́ kó lókèétì èmi náà o, ọlọ́mọ jẹ́ kó lókèétì mi mọ́ o, torí bí irú ẹ̀ bá lókèétì èèyàn, ikú ló wọlé tọ̀ ẹ̀. Ṣé ní bàbá ẹ pa gbọ́?
Ọlọ́ba jẹ́ kó rí mi o.
Ọ̀pọ̀lọpọ̀ àdúrà la máa ń ṣe ńgbà mí, àwọn tó mọ̀ ojú tó yẹ ká fi ríran la máa fi ń tẹ́lẹ̀ ńgbà mí.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo wa là ń ṣàdọ̀, Ọlọ́run máa jẹ́ kó pè mí ní àfi gbúrẹ́ ló wọnú inbox mi. Mo ní mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run aláàánú dé àṣàpáàrọ̀ dé.
Inú èèyàn kọ́kọ́ dùn pé ah, ọpẹ́ o.
Inú mi kọ́kọ́ dùn ó, bàbá ẹ pa pé má jẹ́ ń tàn yín. Ṣe nígbà tí mo wá ṣèwádìí dáadáa, tí mo rójú ilẹ̀ fúnra mi, mo tẹ red button.
Sún sẹ́yìn o.
Fúnra mi ni mo Mo tẹ red button.
Sún sẹ́yìn o.
Alẹ́ ṣe bára àwọn nǹkan tí Yèyé Bẹ́wàjì kọ́kọ́ sọ nìyẹn pé òun wò pé ó wà ní group pẹ̀lú àwọn. Gbogbo ọ̀rọ̀ ni ẹlò máa dá sí òun náà ló tún máa pa wọ́n sákìyèsí àwọn ààrẹ lọ sí ṣóò báyìí ẹ̀ àwọn ń ṣe nǹkan báyìí bẹ́ẹ̀. Òun wá wò pé wó olówó wò lélẹ́yìí, àwọn olówó táwọn ọmọ tó jọ́ tó kù, gbogbo orú nǹkan báyìí wọ́n máa ń sá fún ni.
Wàláì.
Irú olówó ó níbi tára ti ń fún òun nìyẹn pé irú jágbajàgba, gbogbo àwọn nǹkan míì tí ìyẹn ò fẹ́ ní interest sí, òun ló máa call attention wọn sí tí ó rí.
Kò sí o.
Lálàgbà kò yá yín.
Kò sí o.
Ọlọ́run, ogun ọ̀run já pátẹ́ bí àṣà Bọ́lá ó rí lè fi ẹ̀wọ̀n gidi.
Ó tú dànù ní o.
Àdúrà burúkú ẹnu Bọ́lá ló wà. Bọ́lá lógun ọ̀run já pátẹ́, ogun ọ̀run já kọ́nsẹ̀tì yẹn.
Àwọn ọ̀pẹ Sábọ̀dù ló gbé ìyá jáde. Ẹsábọ̀dù ló gbé ìyá olówó jáde tí gbogbo èèyàn believe ẹ̀ gbà. Èèyàn kan ló lọ ṣá mẹ́pẹ́ fún Ẹsábọ̀ pé ìyá kan bó ṣe sá jáde nìyẹn lọ́jọ́ náà.
Ó tú.
Ah, gbogbo ẹ̀ máa
Ó ní nítorí tó ń kọ́kọ́ sọ fún, nítorí àwọn èèyàn burú gan o, nítorí tó ń kọ́kọ́ sọ fún ni pé màmá, ẹ gbé fọ́tò ẹ̀ síta, ẹ má ti sọ̀rọ̀, ẹ kàn gbé fọ́tò ẹ̀ síta. Ṣẹ́ẹ́rì tó gbé fọ́tò ẹ̀ síta báyìí, àwọn èèyàn ń pè wọlé ni.
Wọ́n ń pè ní o. Ó dàbí pé ìlú fẹ́ tún jọ yẹn ni.
Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pè wọlé ni. Ah, ó ti tajà fún mi rí, mo ti rajà lọ́wọ́ ẹ̀ rí, ó ti tajà fún mi, mo ti tajà fún rí, iye báyìí ló tà fún mi, ẹ̀hún ní kinní kan ló mú mọ̀ mí, kálukú wá ń kà bí àjẹ́. Ah, mẹ́wàá ti ṣẹlẹ̀ lórí Facebook.
Ó ti ṣẹlẹ̀ o.
Ọlọ́run.
Ó ti ṣẹlẹ̀ o.
Ṣé tí ẹ̀rí gbà yí fọ́lé fọ́ mọ́tò, bàbá ẹ̀ pa gbóngbó lẹ́wà ń gbà ní ẹ̀yìn tí ń ṣe ṣó ń gbà ní.
Ah, mo wà Náà mi tí bẹ̀rẹ̀ sí ṣe ṣó bẹ̀, mò ń wò ṣá.
Ah, bóyá kò bá ti kàn yín.
Bẹ́ẹ̀ ni.
Ìjọ kan la wà, bàbá ẹ pagbo, ìjọ kan ṣebí lálẹ́ ìjọ lálẹ́ báyìí náà ní lọ́wọ́ òru la gbọ́ gbòòná fọ́mọ tó yà wọ́n bá nǹkan jẹ́ lé ìyá yẹn náà o.
Ah, wọ́n gbìyànjú o.
Àfọ̀tàjé, ẹ jẹ́ ká pa tọ̀tẹ̀ kúrò. Wọ́n fọ́lé, wọ́n fọ́ mọ́tò. Níbòmíì, mọ́tò nìkan náà máa fọ́, wọn ò ní fọ́lé. Níbòmíì, ilé náà máa fọ́, wọn ò ní fọ́ mọ́tò. Àmọ́ lọ́dọ̀ ìyá, gbogbo windscreen ni mọ́tò, mọ́tò tuntun dẹni, àti windscreen ni ó, àti side mirror ni ó, àti wíìlì ilẹ̀kùn ta, gbogbo ẹ̀ ìdìbò ìyá ń lọ́gùn fò.
Wọ́n lọ.
Naomi ẹ̀yìn kí lorúkọ oníṣọ́ọ̀bù 12 tí bàbá ẹ̀ ní ṣọ́ọ̀bù tó máa ń ṣe tí rọ́pọ̀ fún yẹn, Naomi Bias. Naomi Àbíkẹ́ ìgbà àwo ẹni bọ́nú ẹ̀, ẹ̀yìn lẹ́rọ̀ yàn wá. Ah, ariwo ń jọ́ tá à ń wí ìgbà ayé láyé fọmọ́tò àyìn tó tún fara ká ọmọ abẹ́wùdù náà fara ká sánú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fọ́ ní fọ́ mọ́tò yẹn náà. Ẹ̀yìn Kọ́lá Ajé tó mọ bí wọ́n fọ́ mọ́tò
Ah, wọ́n fọ́ mọ́tò yẹn náà o.
Ah, ìgbà yé wọlé kó dé kù. Adáǹkàrá tàbíkẹ́ máa ṣe bá dé. Wàhálà tó bá wá jọ́ ní àti dáǹkàrá àti ràn. Ó wá kó bá ṣe máa dóde. Wọ́n change location tẹ́ méjì. Ìgbà tó wá dijọ́ yẹn ní Bukky Jesse, wọ́n ti lé rí gbàbíkẹ́ bá ń jó lọ́wọ́, ó máa kú ni, ó máa ṣe gbá ni, bàbá ti sọ pé ó máa kú, ìyá ti sọ pé ó máa kú. Wọ́n bá pè wá, wọ́n bá ṣe ṣó, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń lọ, àfi kẹ́ má gbé mọ́tò yín débẹ̀. Mo ní mo dáràn. Ṣá tó máa wọ bùbá àti ṣòkòtò wọ tírèènì báyìí ni? Ẹ má gbé mọ́tò yín débẹ̀ o, bẹ́ẹ̀ bá débẹ̀ ikú máa pa yín. Àwọn máa ṣe á lè gbé rẹ́sì sẹ́nu kẹ́nu máa jábọ̀, ká máa wọ̀ tún wò sí bí olè agéètì. Wàhálà bá wa ń jọ́ náà, ń jọ́ náà ní Infinity tankara fún wa. Ìgbà yẹn ìyálájé sì wà pẹ̀lú yàlọ́ ọ̀kan nìyẹn náà ní ẹ ṣóde lọ, kẹ bá lọ dànkárà kan, wọ́n fi ń gba kádàrà, wọ́n fi ń gbà láti gba patí yẹn náà jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìkẹ́ náà ya gbà kó tó dìgbà yẹn, bóyá lẹ́yìn ìgbà yẹn ṣá, ìyẹn náà wọ́n ní ìyá máa ṣe bá dènà bá ṣe wọlé kó dé kù fún yàrá.
Olúkálùkù tó dà.
Mẹ́wàá ti ṣẹlẹ̀.
Olúkálùkù tó dànù.
Mẹ́wàá ń ṣẹlẹ̀.
Ah, mẹ́wàá ṣẹlẹ̀ o.
Ìgbà yẹn náà kọ́kọ́ dà báàdì àkọ́kọ́ náà dá T-shirt.
Mẹ́wàá ṣẹlẹ̀ o. Ah.
Mo rò pé bẹ́ẹ̀ ǹjẹ́ bẹ́ẹ̀ pé yẹn kọ́ ni Olúrẹ̀mbò ń lọ àbí mi tó tún fẹ́ ṣe Olúrẹ̀tọ̀, mo lólúrẹ̀mbò ya ẹ má kú kọ́lẹ̀ o, ya Nàìjíríà my country.
Olúrẹ̀tọ̀.
Olúrẹ̀tọ̀ ni.
Olúrẹ̀tọ̀ ẹ jèrè. Mo rò pé bẹ́ẹ̀ pé nǹkan náà nìyẹn náà lọ yẹ dákọrí ẹni tó mọ̀ owó tó mọ̀ pé ò ní ìwé ṣé túláàsì ní kọ́ sí rẹ̀ sí bí irúfẹ́ wo lẹ ní gbọ̀ pàápàá tẹ máa risk career, risk life, risk everything.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn pòun lájẹ rẹ sí ni ó parí, ó dé lẹ́kẹ̀rí, ó ti dèrò Èkó nìyẹn, wọ́n ti rẹ́ lẹ́kẹ̀rí mú nìyẹn.
Onírẹsì ọ̀rọ̀ ọ̀fọ́.
Mẹ́wàá ti ṣẹlẹ̀.
Onírẹsì ọ̀rọ̀ jẹun òde kò.
Wá, mẹ́wàá ti ṣẹlẹ̀ lórí Facebook yìí. Ọlọ́run, gbà yẹn Facebook ń gbọ́dọ̀ kó eré Yorùbá ò wá tà.
Ah, kò tẹ̀tẹ̀ tó wò.
Ṣé má tọ̀ yín bàbá ẹ pa gbó.
Bẹ́ẹ̀ni.
Èmi náà ti pẹ̀lú àwọn tó fóònù sí kìrì torí gbà yẹn speaker ya pa. Tí yẹ ìgbà míì wà, àwọn méjèèjì, ìyá máa jáde, fi ìyàbíkẹ́ náà máa jáde. Bá ti ń bọ̀ tún là máa máa lọ sósì, bá ti ń wọ̀ tún là máa máa wọ sósì. Ah, là máa máa ṣe ó dùn mọ́ wa ń gbà náà o. Bàbá ẹ pa gbó wa máa gbọ́. Ah, ògbó ṣó lánàá, ah, ẹ̀gbọ́n tí ìyá wí lánàá, ah, ẹ̀gbọ́n tàbí kẹ́wí lánàá. Eré Yorùbá ò wá tà.
Kò tá o.
Ah, fracas ló gbòde kan, fracas gbòde kan. Ah, tó jẹ́ èmi náà pẹ́ láwọn tó fóònù sí kì í bí iṣẹ́ náà wò lórí kíni a máa wo ṣó. Ah, ìgbà yẹn ayé dùn, ìgbà yẹn wọ́n bá wá jáde táwọn olórí bá ṣe tiwọn tán, speaker yí apá speaker ní àwa jáde. Ìgbà yẹn oríṣiríṣi wọ́n ń pè kan ní rọ́bọ̀tì ọmọ àbíkí náà ti ń pè yẹn, àwọn àsìkò àwọn yáwé adé ìyẹn máa bá ṣe ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin níjòyè níjòyè, kẹ́ ẹ wá gbà wá àti ẹ̀mọ̀ pọ̀ bá ka àwọn bá pàápàá àṣà wọn bá pàápàá máa jẹ gbà.
Wọ́n ń jẹ lọ́wọ́ báyìí o.
Ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin níjòyè níjòyè tó máa máa fẹ́ fúnfún ìbọn máa gbé yáwé adé jáde, àṣẹ scooter ló ń kó lọ bí iṣẹ́.
Oh my God.
Náà bá ya fọ́tò adé yáwé adé jáde pẹ̀lú scooter. Ah, lórí media ìwọ burúkú, wọ́n ya fọ́tò scooter tó mú lọ bí iṣẹ́, wọ́n ti ká sí yáwé adé nìyẹn. Kídẹ̀ lọmọ abẹ́wùdù fi já yáwé adé padà, ó fi já gbà lọ́wọ́ wá gbà ní cake ni. Ó ṣe cake bá di ó tán, bí yáwé adé ti yíṣẹ́ padà lọ́dọ̀ wa nìyẹn.
Bàbá ìyó scooter bá.
Mẹ́wàá ti ṣẹlẹ̀. Ah, gbà yẹn Kò dùn gbani nísìnyí, kò dùn mọ́.
Kò dùn mọ́ o.
Because ó ba ayé èèyàn jẹ́ ni. Ó ń ba ayé èèyàn. When you think about it, maybe bóyá age wa ló ń ṣe mí, because the older you get, the more intolerant you become to certain things. Bóyá age wa ló ń ṣe mí ni o, ni ò jẹ́ kémi find it funny mọ̀ pé this is somebody life being destroyed. But ìgbà náà, we are in our 40s now. Ah, a ṣì ń gbádùn ẹ o. A máa máa lé ṣóòmù kiri ni. A máa máa lé ṣó, ta ló ṣe ṣó? Ẹ ó wí bẹ́ẹ̀, ẹ ó sọ bẹ́ẹ̀, ẹ ó ti dùn mọ́ wa kú. Gbà yẹn ni blogging, ayé blogging yẹn, wọ́n máa gbórí eku, wọ́n máa gbé sórí ẹ̀. Ṣé mọ tó fi fìlà mi dá lára àwọn fìlà oyè inú? Ah, wọ́n máa gbé mi, wọ́n máa gbé concept sí mi láyà tó máa wọ pátó obìnrin. Àwọn bàbá Gàdáfì, àwọn bàbá Gàdáfì àti bàbá Awo Aláta, àwọn èèyàn máa káwọn yẹn sínú wheelbarrow. Àwọn Akínbáyọ̀dé náà ṣe gbogbo wọn yẹn, àfàràkà Akínbáyọ̀dé nínú ẹ̀ máa ṣe ṣóò. Wọn àtọ̀rẹ́ ẹ̀ kan àrògùn yẹn ń tajọ́ kan náà gbójú yẹn náà ìjáde, ó parí.
Wàhálà dé.
Parí.
Ṣe mọ̀ pé Dọ̀kásì yìí, òun náà ló kó bá Yáwé Adé. Wọ́n bá ti Yáwé Adé àti Kọ́lá, wọ́n fi ṣe cake àti custard.
Bẹ́ẹ̀ni, ṣé bóun ló ṣe cake sọnù lọ
Ìgbà tó yálà ṣe ti Yáwé Adé tú lọ́ba lọ́ba. Ìyẹn ò ní rí ṣòó kankan ṣe ju lọ́ba lọ́ba fún 2 hours.
Àwa máa gbẹ́yìn lọ́ba lọ́ba ló máa fẹ́ fún gbòòrò ṣe àlè etí ẹ̀ wá rí ṣó. Èmi ò mọ tó máa ń dùn mọ́ wa núgbà ni bí ìyá yẹn bá ti sọ̀rọ̀ kékeré sí Yéwándé báyìí, Yéwándé àti fò jáde, wàá máa gbọ́, ṣẹ́ ń gbọ́ ya yìí o, ṣẹ́ ń gbọ́ o, tó ń bú mi látàárọ̀. Ọ̀rọ̀ tí ìyá yẹn ò máa sọ máa pọ̀ o. Wàá máa gbọ́, ṣẹ́ ń gbọ́, a tún play show yẹn, ṣẹ́ ń gbọ́, ṣẹ́ ń gbọ́, ẹ̀yìn èèyàn, ṣẹ́ rí mi ò sọ nǹkan Àwa náà máa pè wọlé, a máa ṣe star Yáwé Adé, ẹ má wọrí.
Yáwé Adé, má worry. Dọ̀kásì, kí ló ṣe é? Yáwé Adé, ẹ má bínú, ẹ má bínú. Ìgbà yẹn, Dọ̀kásì, Yáwé Adé àti Kọ́lá Ajétúmọ̀bí, wọ́n jọ wà ní group. Ìgbà tó yá, ìjà bẹ́lẹ̀ láàrin wọn. Yáwé Adé àti Kọ́lá múra wọn, wọ́n da Dọ̀kásì nù. Ìgbà yẹn ni fi máa ń pè ní olórúkọ kan tí bàbá yẹn máa ń pè. Ah, olórúkọ kan, ṣé òun náà ló pè lókété ni? Olórúkọ kan tí Kọ́lá máa ń pè, ó máa ń pè Dọ̀kásì. Ó máa ń sọ èdè tó bá ń pè báyìí, orúkọ wèrè kan báyìí ló máa fi ń pè tí yẹn máa ń ṣe tó láàárọ̀ Sunday kó tó lọ ṣọ́ọ̀ṣì.
Bó bá ń lọ party gbà ní, o máa lọ pẹ̀lú earpiece ẹni.
Abẹ́ni.
O máa lọ, máa fi earpiece sétí tó máa máa gbọ́ show nínú àgbà yẹn. Ayé dùn gbà ní. A máa gbọ́, wọ́n ti dá wọn lóhùn, wọ́n ti dá lóhùn, ti fèsì, ó ti fi lésì. Gbà mí ìtọ̀ bá dẹ̀ máa ṣe ìkà fún wa, bí tọ̀tún bá jáde, tòsì ní àjáde, àmọ́ wá sáré sọ́tún, sáré sọ́tún, sáré sọ́tún, sáré àní gbọ́ kókó.
Ṣẹ̀rí yìí tó wọ̀ sí jù. Mo ẹ rántí alẹ́ ọjọ́ kan, wọ́n gbé ìyá lọ sí hòtẹ́ẹ̀lì mẹ́ta, hòtẹ́ẹ̀lì mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Tó ń
Bẹ́ẹ̀ni.
Làwọn
Ìyá lọ́lọ́run ló máa dààmú yín, àwọn ọmọ yín máa dààmú.
Àwọn ọmọ màá mi ṣe wà ókè. Tó bá ti gbé débẹ̀, sọ ní àtúntì lọ àfihàn níwájú hòtẹ́ẹ̀lì.
Ah, Sọjí yẹn náà máa lè kọ́ ní ẹ̀jọ̀.
Sọ ní àtúntì lọ àfihàn níwájú hòtẹ́ẹ̀lì.
Bàbá ìgbàgbọ́ 10 ti ṣẹlẹ̀ ní Facebook fra.
Ibi tí tòkun máa wà nìyẹn o, wọ́n ti dé mọ́lẹ̀ mẹ́ o.
Láàárín ọdún 10, ṣé mọ̀ pé àwọn tó ṣe akọ ṣe rí ọ̀rọ̀ burúkú tóun tẹ̀rí a lè rẹ́rìn-ín sí.
Wàláì.
Àwọn kan wà, ilé wọn dàrú lórí fracas.
Bẹ́ẹ̀ni.
Bàbá ìpàgọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan wà, wọn lose iṣẹ́ láfọ́nkì, lose iṣẹ́ náà.
Ní Walmart.
Wọ́n bẹ́ẹ̀ ni wọ́n trace Kọ́lá Ajétúmọ̀bí náà débi iṣẹ́, wọ́n lọ fẹjọ́ ẹ̀sọ̀ ọ̀gá ẹ̀, wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ náà. Bukky Jesse, the same thing, wọ́n trace owó ẹ̀ débi iṣẹ́.
Wọ́n gba Wọ́n ti ẹ̀ dín pẹ̀lú kọjá Ajé súnmọ́ bí wọ́n fọ́ mọ́tò ẹ̀, Dọ̀kásì tún lọ tún bá gbà á. Dọ̀kásì ti ṣe bíi tipẹ́ o.
Ah.
Ẹ ti ń ṣe bíi tipẹ́. Ẹ rántí ọjọ́ tó lọ sílé Ṣadé, Ṣadé Ọlátúnjí, tó wọ búùtù àti kinní lọ báyìí tán lọ pàdé. Bóyá èdè ló lọ, èèyàn kan ni wọ́n lọ sílé èèyàn kan.
Wọ́n drive ní wọ́n drive tó fi mọ́tò gbéra wọn kiri, ẹ ti gbàgbé, wọ́n drive ní tó ń tẹ̀lé, tó ń drive tẹ̀lé.
Ṣadé má lọ. Ó lóun á lọ.
Lọ, ó lóun á lọ. Èrò tó bẹ̀rẹ̀ sí búra wọn. Ah, those are the good show.
Yóò lọ o.
Ẹ wo.
Ìgbà yẹn, ìgbà tí ìgbà ti lọ.
Bẹ́ẹ̀ ni.
A máa jókòó báyìí, a máa wo ṣóò nígbà tó bá tá àṣírí ẹnìkan bá tú báyìí tó bá.
Ẹ sábọ̀dù náà ò tún ní dákẹ́. Mo tún ti ń lọ London o, àwọn èèyàn tó wọ́n tún plan fún un kó tó land báyìí, wọ́n ti lọ dúró síbẹ̀. Ṣọ́kù parọ́.
Ìgbà kan lòkété lọ bá níbi hòtẹ́ẹ̀ tó lọ.
Kóun ti ń lọ London, wọ́n á tún lọ bá ń bẹ̀. Ah, ọjọ́ tí ẹ jẹ ẹyin bá ń kọ́ ní party woman yìí. Bàbá ẹ̀gbọ́n, ẹ ti rántí party woman yìí tó ṣe party tó fi ju ẹyin bàyà?
Ìyálájé.
No.
Ìyá
Ìyá ló ìyóge yeyoge yeyoge.
Wọ́n ba party woman yẹn jẹ́. Ah, ó yà pé sábọ̀dù ló wá yáyà yẹn sí, wọ́n ba party ẹ̀ jẹ́. Ah, tọ́jú ẹyin lóra wọn, police police alẹ́ ọjọ́ police police.
Ṣé bóun ni bàbá yìí ń sọ, bàbá tó fẹ́ ọmọ Ẹsábọ́ọ̀dù, kí lórúkọ ẹ̀?
Farabalẹ̀.
Fúrabalẹ̀, ṣé bóun ló sọ pé ńjọ́ tóun lọ́bẹ̀ òun lásán pamọ́ ni?
Kọ́ bá fẹ́ yí fún orí yẹ̀yẹ́.
Olóṣì sọ jí nígbà tó kọ́kọ́ dé báyìí, báíbù nìyẹn kọ́kọ́ gbé wọlé.
Bẹ́ẹ̀ni.
Máa ṣàdúrà àárọ̀, máa ṣe ti rọ̀lẹ́, àfi bírí ló yí. Olóṣì, bó bá jẹ́ kó mọ̀ ń gbà náà pé tóun ra wọlé yìí o, ó máa gba tòun jẹ́ ni, bóyá kò bá má ṣe é.
Bẹ́ẹ̀ni.
Àfi bírí ló yí, bírí ló yí, ló bẹ̀rẹ̀ pẹ̀lú Àbíkẹ́, ló tún yí owó sọ̀rọ̀ Fọláṣadé Ọlátúnjí.
Díjà díjà. Kí ló dájà? Ṣèbí Sọjí ló dájà bàbá Kàsálí àti kìnìlẹ̀ má ṣe pè fún, ṣe pè fún. Díjà díjà.
Ó tiẹ̀ tó ń tójú bàbá yẹn rí. Wọ́n máa gbọ́ Kàsálí afọ́jú, ìyẹn bà mí lẹ́rù o, ìyẹn bà mí lẹ́rù púpọ̀. Kàsálí afọ́jú, ah, ẹ̀rù bà mí.
How many people online? Sábọ̀dù wá gbádùn mi tó.
Bàbá yẹn náà dẹ̀ mú orin kọ, tí bàbá yẹn bá ń kọrin báyìí.
Wàá gbádùn mi tó.
Òun ló kọ orin wo ló tiẹ̀ tún kọ náà o? Ewé
Àṣàbí tẹ́, Àṣàbí tẹ́ o. Àbùkù kábọ̀dé mi, Àṣàbí tẹ́ o.
Wọ́n á dẹ̀ lùlù tó dùn, wọ́n á dẹ̀ lùlù tó dùn sí i, a máa máa jó.
Ìyá ìwé.
Ìgbà tí lọ, Ọlọ́run.
Ìgbà tí lọ o. Ìgbà tí lọ o. Ah. Ìgbà tí lọ o.
Ìgbà yẹn àmọ́ra wa rí obi kí n pàdé bàbá ẹ pàgbó ẹni ẹlẹ́ni òṣèmí, èmi náà òṣè o. À ń gbèjà ni, a máa máa múra wa lójú pátí ni. Bá a bá pàdé báyìí, a máa dọ̀tá ni láì mọ́ra yín rí. Ah, a máa kú tiwa o. Lórí Facebook fracas, ẹlòmíín tó fọ́nì ni pé àwọn méjì mi ò ríra wọn rí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Wọn ò ríra wọn rí, wọn á dẹ̀ dọ̀tá. Ah, Facebook fracas dá nǹkan lẹ̀ o.
Ó dá nǹkan lẹ̀ o. Ah. Ó dá nǹkan lẹ̀ o.
Ah. Ẹ sábòjú ó kú àdúró tì lórí Facebook. Dọ́kàsì náà balẹ̀ jẹ́.
Ah.
Ọmọ òfò.
Ọmọ burúkú ni.
Ó balẹ̀ jẹ́. Ó ń yọ tiẹ̀ ṣe ni. Ìgbà tó yálà sírí ẹ̀ bẹ̀rẹ̀ sí tú. Ah. Bí ẹ rántí ìgbà tó kọ́kọ́ gbé wá. Dọ́kàsì ọmọ kinní kan, Kẹ́hìndé ló ní ká ṣe kinní kan. Wọ́n ṣe bẹ́ ajá sórí kinní yẹn gbà báyìí. Ìgbà yẹn ló ń bá kinní kan ọmọ lè jà. Àwọn ayé ṣáàdé wọ́n ṣùrù bó ń gbà yẹn pé, ah, it's okay, no problem. Bó ṣe bẹ̀rẹ̀ sí dájà lẹ́nu ayé nìyẹn. Àwọn Naomi, gbogbo wọn á máa bá wọn jà, ìjà ìjà ìjà. Wọn máa ṣẹ́tù jà lẹ́ẹ̀mẹ́wàá, ìyẹ́ à máa ké. Òun pẹ̀lú àwọn òòṣà, wọn á gbéra wọn ṣékè pẹ̀lú ọlọ́mọ plenty. Ah, ẹ wo, eré ti lọ.
Ìgbà tí lọ, ìgbà tí lọ, ìgbà tí lọ.
Eré ti lọ.
Ẹyẹ wá wò nígbà yẹn, ah, àwọn commenter náà àtàwọn amẹ̀bọṣọbọ lọ́yọ̀ pípẹ́ tó bá ń ṣe ṣóò yẹn, ó máa lọ́ọ̀rẹ́ alákòóbá oríṣiríṣi. Tó bá ń ṣe ṣóò tó bá bú ẹ ńgbà míì tó o bá gbọ́, bóyá o kàn ń ṣiṣẹ́ lọ ńgbà. Wàá máa gbọ́ tó bá
Bàbá ọgbọ́n, ṣé wọ́n da party àǹtí Aularu ni?
Ṣáúlá ṣe party ni? Ṣáúlá ò ṣe party.
Wọ́n ní what about Aula party?
Kíní Barrister nìyẹn ṣe.
Mi ò rò bẹ́ẹ̀.
Kíní Barrister táwọn kan lọ, ǹjẹ́ Kọ́lá Ajétúmọ̀ bí kọ́ ló lọ Barrister tán lọ ọbẹ̀ yìí kọ́kọ́ tún ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ yẹn náà lóòótọ́.
Ah, òótọ́ ni ìyá lọ, wọ́n máa na Máyọ̀wá dání.
Wọ́n mú Sọjí dání, Dọ̀kásì náà lọ bọ̀.
Ìjọ náà ni ó yà wọ kaba dúdú báyìí.
Sọjí yóò bọ̀ ọbẹ̀ ni. Yes, Sọjí yóò bọ̀ party yẹn ni. Ìgbà yẹn ni Sọjí yóò bọ̀ ọbẹ̀ pẹ̀lú Anamáyọ̀wá tó ní Sọjí ò lè wa mọ́tò.
Tó sùn sórí ìjà.
Tí Yes. Yes. Ìgbà yẹn ni wọ́n ní èèyàn kan ṣàyónú wọn tó ní kò lè wa mọ́tò. Sí Sọjí sùn sórí iṣẹ́ níbi tí gbogbo wà pẹ̀lú ìyá tó fi ń béèrè question lọ́wọ́ wọn.
Ó sùn síbi orí iṣẹ́ àbáyé.
Ó sùn sílẹ̀ nílẹ̀ lórí iṣẹ́ àyà.
Ilẹ̀ lẹ́ẹ̀kan.
Níbi apá iṣẹ́ àbáyé ni.
Lórí.
Ẹ mọ bí ta máa ń fọrùn sí níbi tí àdé wá dàbí ìgbà téèyàn bá tẹ ọmọ òkókó lẹ̀.
Ìgbà yẹn ló wá ń bẹ́ láti fi kọ́ sí. Party àwùlá náà ló ń gbà yẹn lóòótọ́. Ìyá lọ pọ́n àwùlá ilé. Ìgbà yẹn wọ́n lọ party àwùlá. Bí Sọjí ṣe yọ ọwọ́ lady yìí náà lọ, èyí tán fọ́ mọ́lẹ̀ ní Trascott, òun náà lọ.
Ìyálájé.
Ló lọ, ó lọ party yẹn. Gbà yẹn ló máa ń mú Dọ̀kásì náà ló dájà lẹ̀ láàrin òun àti ẹ̀ tó lọ ń ta okó tóun náà ń ta gbà yẹn, bó dẹ̀ lọ ń ta nǹkan kan. Bí gbogbo ẹ̀ ṣe laná nìyẹn. Tí yẹn náà jáde báyẹn náà ṣe ṣóò fúngbà díẹ̀. Ṣadé. Ah, ẹ rántí ìgbà tí ìyá mú agbádá òkété òkété fún ìyá alágbádá, ó dẹ̀ fa agbádá òkété, ó dẹ̀ fún ìyá níbi tó ti ń di ewé, ó fa agbádá yẹn ya, ó fi nukun. Ah, ẹni tó sọ̀rọ̀ yìí, Vivian, gbogbo ẹ̀ ìgbà táwọn Vivian náà míì àwọn tí Vivian náà ń wá kiri lálẹ́ ọjọ́ kan tó láwọn fẹ́ lọ na onítọ̀hún, lady tó máa ń ṣe Yemọja yẹn, Yemọja kínní, I don't remember her name, tó láwọn fẹ́ lọ nà án. Wọ́n ṣàwá kiri.
Kí ni kí lórúkọ ẹ o?
Kí ló ti ń pè?
Ah, ọ̀rẹ́ Àbíkẹ́ ní
Bẹ́ẹ̀ ni.
Tọ́sítì, ṣé tọ́sítì àbí?
Tọ́sítì.
Tọ́sítì.
Ibo ni bàbá ẹ pa wà gbà yẹn?
Tó bẹ̀ sí ẹnu tí Vivian lẹ́nu.
Ah, ẹ̀mọ́ kúkú wà bẹ́ẹ̀ náà, àkànjá àkànfí bẹ́ẹ̀ sì ń wò.
Àwọn kò dákẹ́ ni. Ṣé gbogbo àwa yìí náà sọ̀rọ̀ akọ̀dákẹ́ ni?
Akọ̀dákẹ́ ń tàgbé. Ah.
Everybody kò dákẹ́ ni. Torí tẹ bá comment, tẹ bá mọ̀ comment, wọ́n á mú comment yín.
Ṣọbọlọ yọ kí ó jẹ́ kébi dákẹ́ láti bẹ̀rẹ̀.
Toxity.
Bẹ́ẹ̀ni.
Ṣọbọlọ yọ kí
Ìgbà yẹn mi mọ̀ nǹkan tó ṣòwò àti lady yẹn. Ó kọ̀ lẹ́nu lẹ́nu bí yẹn ṣe jáde pé ó yá. Bí a ṣe rí mọ́ nìyẹn. Ìyẹn Vivian. Vivian bá ti yó tán báyìí, á kàn bẹ̀rẹ̀ show ni. Ah! Òun show ti lọ.
Fífi asọ́lọ̀.
Show ti lọ. Ah, show ti lọ. Òun àtàwọn Máyọ̀wá. Wọ́n kọ́kọ́ ja episode kan, ja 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 ja. Everybody kàn group, ọ̀tá kàn nílẹ̀ mọ́ta ni. Gbogbo ìgbà yẹn náà, ah, Sọjí máa lọ party. Èyí tó pè sí, èyí tó pè sí, ó máa lọ bẹ̀. Á lọ record.
Sọjí ó ti ní èṣù yẹn láti kékeré, ọlọ́gbọ́n ọmọ ọmọ ní Sọjí.
Sọjí kò sí party ọmọ ayé. Ó dẹ̀ máa wọ bẹ̀. Á dẹ̀ record wọn, á dẹ̀ jáde. Tọ́ba tí wàá sọ̀rọ̀ bá ní kíni ṣebí lágbájá.
Èṣù ní Sọjí, ọlọ́run.
Kò sí party.
Ẹ ti gbàgbé party Ẹ ti gbàgbé party tóun náà lọ táwọn ọ̀rẹ́ mẹ́ta la ka mọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, ọ̀dọ̀ ọmọdéwáyá.
Tó ń bẹ̀bẹ̀ lálẹ́ ọjọ́ yẹn. Ah,
Ah, wọ́n fọ́ gbòmọ lórí.
tó ń bẹ̀bẹ̀. Ah, ẹ tún rántí ti tò yẹ́yẹ́. Ah, alẹ́ ọjọ́ yẹn, ọjọ́ yẹn bá tò yẹ́yẹ́ àtàrà máyọ̀wá. Ah, àwọn èèyàn ti nọra wọn lórí kinní yìí o.
Gidi. Ah, Ìgbà kan náà Anamáyọ̀wá ló fẹ́ jìyà jù ní gbogbo ọdún náà, nítorí ìgbà kan náà ni Ah, ní kinní náà lọ ka mọ́ ṣọ́ọ̀bù, kí lórúkọ Bukio?
Wọ́n ti nọra wọn o. Òun ló jìyà. Ẹ ọlọ́mọ plenty.
No, Bukio náà ká lọ ka mọ́ ọmọ ọlọ́mọ plenty yẹn, wọn ò ríra.
Bukí ó lọ ka mọ́ ṣọ́ọ̀bù.
Ó fẹ́ máa lọ sí ṣọ́ọ̀bù, ah, ó wá ní Bukio náà jà. Ah, ìyẹn ọkàn òfin bẹ́ẹ̀ ṣe bírú ti òòṣà ní jẹ́ pé òòṣà yẹn àyẹn ṣe é ṣe gan.
Níbo ni Bukí ọ̀hún náà wà? Ìyẹn ti fẹ̀yìn rìn lọ. Bukí ó télọ̀ sọnù. Ẹ̀yìn ìgbà tó ja Bukí ló lè tán ló sá lọ.
Ah, Bukio yẹ òun àti Bukky tó fún fọ́nbù sí yẹn ò dára rárá, ìyẹn dẹ̀ assist ẹ̀ gan. Anyway,
Ìyẹn dẹ̀ like ẹ̀. Ìyẹn gbé péjì fúngbà yẹn. Ẹ̀gbọ́n tiẹ̀ náà wọlé lọ. Ọlọ́run náà jàjọba lólè. Àwọn èèyàn kàn forí kómí káàkiri ni. Ẹ̀gbọ́n ẹ̀ náà ṣèyẹ. Ó ṣẹ̀wọ̀n UK. Bukí ó ti àti ẹ̀mọ́bí tó wà, ó ti sá lọ.
Àyẹn ọ̀tẹ̀.
Gbogbo wọn máa sá sọ́ba ọ̀ndà kínní ni. Àwọn olórúkọ olórúkọ.
Ìgbà tí Ìgbà tí Tóyìn Dógàngàn tó wá bẹ Esabod, òun náà kọlù wọlé ní táyé lọ́jọ́ yẹn, ìyẹn Bukio.
Ọmọ ayé. Ìyẹn Bukí ó.
Ó kọ̀ wọlé.
Mi rò pé ó ń ṣe ṣóò mọ́.
Èmi náà mi rò, àbí kó jẹ́ pé bóyá ṣó àwọn nǹkan tó ń tàṣà ló máa fẹ́ máa ṣe bọ̀ fracas ni, mi rò pé ó ń ṣe fracas mọ́.
Mi rò bẹ́ẹ̀ mọ́.
Ah, Ìgbà ìlú náà ní caller one, caller two, caller kìíní kan tó dé five. Àwọn yìí náà ti sáré pè wọlé. Ọlọ́wọ́ ọba o.
Ìyálàyà gbogbo wọn, kíní kan pẹ́ mi pọ̀. Ah! Ah! Àwọn yẹn, episode kan tó làwọn yẹn.
Episode kan ni o.
Ó dà ń pé bàbá àfáà yìí ló jẹ́ kí yẹn sá wọlé lọ. Woman pupa báyìí. Ìyálàyà gbogbo wọn. Ọmọ ayé ni ìyálàyà gbogbo wọn. Ó wà pẹ̀lú àlùfùlání, ìgbà àlùfùlání ló fi sá wọlé lọ tá a fi rí mọ́. Ìyálàyà gbogbo wọn, ọmọ ayé ni.
Ọmọ ayé ni.
Àwọn yẹn máa ń tẹ̀sẹ̀ sábọ̀dù lójú.
Ah!
Ah.
Tí aspila ló dàbí lílá yọ̀ ń sìn. Ah!
Tí àspìlà, yes.
Ooh. Bàbá yẹn náà update.
Ẹ̀bùn wọn mojú tí àspìlà, àwọn ọmọ ewé ló gbójú tí àspìlà síta.
Àtìgbà yẹn náà ó tú dànù.
Látà yẹn bó ṣe back out nìyẹn.
Àrímọ́.
Yà, àwọn ọmọ ewé ló gbójú ẹ̀ ta. Ah. Kíní tí bàbá ọgbọ́n sọ, bọ̀bọ̀ yìí bá jẹ́ sábọ̀dù ló lọ ní Dublin. Wọ́n fi sọ pé wọ́n fẹ́ ṣe lórí omi, wọn ò ṣe lórí omi. Ọjọ́ tó lẹ́sàbọ̀dù dákú.
Ẹjọ́ tẹ́sàbọ̀dù dákú ní ti Saheed Òṣùpá.
Ó dẹ̀ ń pọ́jọ́ yẹn náà ló lọ. Tí tó ṣàfi lọ tó fi wọ kaba òṣì kan báyìí.
Ẹ olúrẹ̀tọ̀.
Wọ́n fi ń bú àwọn ọmọ ayé pé yes, olúrẹ̀tọ̀ lọ. Ó dà ń pé Sọjí náà lòun máa lọ, bóyá Sọjí ti rí pé ilẹ̀ ò dá, ó yá sá padà.
Ah, pẹ̀nẹ́pẹ̀nẹ́.
Wọ́n ṣe pé lọ́nà nìyẹn.
Àtẹ̀gbúrò yẹn mọ́ rárá. Ìyẹn wọ́n ọ̀rọ̀jú yẹn títí yẹn fi lọ.
Ẹ̀sàbọ̀dù ló máa ń gbé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe pé.
Àròjù yẹn títí yẹn fi lọ.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló máa ń scream gbogbo show. Gbogbo ìgbà yẹn wọ́n tí máa ṣe kinní gbà yẹn.
Bẹ́ẹ̀ni, kò tí sí monetization, kò sí pé nìkan ń ba kíní ẹnìkan kan jẹ́. Ah, pẹ̀nẹ́pẹ̀nẹ́. Ọlọ́fin sọ́ọ̀dì ni ó kọ̀ dẹ̀ di pààrọ̀ àdẹ̀gbúrò pẹ̀nẹ́pẹ̀nẹ́ mọ́.
Àwọn alágbára ti lọ lórí ìkànnì yìí.
Wàláì.
Ah, bọ̀bá bàbá ọgbọ́n dúró, àwọn náà dúró tayé. Mo fún yín láwọ́ọ̀dù.
Wàláì.
Wọ́n gbà yín, gbà yín, gbà yín. Ah, ah, mo fún yín láwọ́ọ̀dù, ẹ kú àdúró tì.
Maybe 3 or 4 years ago kọ́.
Queen Willie, ìgbà náà fẹ́ẹ̀lì yẹn báyìí, ó yà tú, ó fọgbọ́n sá lọ.